Maybe your wife at home, maybe your TikTok associates, whatever, whatever we have. But there's one thing that I always check, and let me say it here, live and direct. If tomorrow comes, somebody enters my DM and say, "Be careful of vengeance, is anti-justice." That's a big word. And let me say this: until we get to the foundation, we will not solve this matter if we want to solve it. But if this matter will be resolved, it's going to be resolved.
Foundation.
I've studied all the parties involved. It's going to be resolved one-sided. You know why? Because ọ̀rọ̀ yẹn ti lọ gan-an. Wọ́n ti gbin èso tí èrè kan gbìn. Wọ́n ti gbìn sínú àwọn kọ̀ọ̀kan. And they are running with that narrative, which they cannot come out from that narrative. I will say beg, sexy me, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I will say this. It's not everybody we have to respond to. And I know why I'm saying this. A lot of things láti gbọ́ ní G4M. Táwọn náà bá bọ́ ọ̀tá tá a bá bẹ̀ sí ń sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó máa di pepper yam scatter now. Àní àti ẹ̀ ní àní wà focused on the justice we are fighting. Èní a máa fi bá A jà, ọ̀la a máa fi bá B jà ní now. But let's play maturity. At times, the best answer for a fool is being silent. At times, not that you cannot talk, but you just let it slide. After that day that I tried to settle them, Titi Kush and everybody that came on the platform, the next day that was called upon that she blocked, what's her name's picture, her children, blah, blah, blah. For me, I was highly disappointed. But that is human being for you. You understand? She have her reasons for doing what she did. You understand? But please, I don't want us to cause rancor. Tá bá sọ
Why are you settling their fighting now? Eh? Àwa fẹ́ wo gbàgbó sí wọ́n settle. Why are you settling?
Ah, Lagata.
Camp yẹn sì máa fọ́ jù bẹ́ẹ̀ lọ, ẹ gbàgbé, kò sí settlement, ó máa fọ́ jù yẹn lọ. Ó máa fọ́ gidi.
Wọ́n máa fọ́ ọ, wọ́n máa nà, wọ́n máa fọ́ra wọn.
Jòsí ti fọ́ already, ó máa fọ́ gan gidi.
Torí ẹ̀ ni Jòsí Alọ́ba ṣe wà tó máa sá sí. Wọ́n sọ pé wọ́n ti rún báyìí.
Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Àní àwọn kan gbowó sẹ̀ láàrin wọn tí wọ́n mọ̀ tó fẹ́ tó àṣírí. Ẹ máa wòran. Ẹni àwọn kan gbowó, wọ́n lọ Nàìjíríà, wọ́n lọ gbowó àwọn aláyé bàjẹ́.
100%. Wọ́n gbowó, àṣírí sì máa tú gan.
Ọlọ́run.
Ó di so ẹ wò ẹni tó ń ṣàyà gbangba tó ń kọ́ wọn, òun gan ló lọ gbowó lórí burúkú wèrè olè.
On what is happening on our side.
Ẹ̀dá fún olùtọ̀ka ayé ta ẹ̀ ní nísìnyí.
Láàní sọ òótọ́ ibi tó ti bẹ̀rẹ̀.
Wọ́n yìí fẹ́ pè mí pa o. Kí ló ṣẹlẹ̀ tó wọ́n ń pè mí? Hello? Hello? Ẹ má pè mí, mò ń lo fóònù lọ́wọ́, ó kàn lè message mi.
Làgàtà ó yà.
Ah, ta ló mute mi?
A máa gbóhùn yín máa ni mo ṣe mú.
Wọn ò mú tẹ náà, wọ́n kọ́ ló fi fóònù ẹ pè ní ló stop nǹkan tá à ń gbọ́.
No, wọ́n mute.
Don't stop am.
No, wọ́n ní mo ló fún yín lọ́wọ́ pé kó má pè mí ló jẹ́ kémi sáré mú tí.
Wọ́n mute wọn torí pé wọ́n sọ̀rọ̀ lórí fóònù.
It's not healthy.
Òye.
If not, gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ.
Fẹ́ nìyẹn la máa gbọ́.
Téèyàn méjì bá ti ní disagreement tó di pé Mummy Comfy parí ẹ̀ lọ́kàn gbogbo àwọn tó wà lórí live Mummy Comfy, they thought, "Oh, it is finished, we cannot go back the same way we are." And the next day another party continue in fueling the fight. Then we have to be very careful. We have to be very careful. I will beg us on this side. If anybody have blocked you, if you want to take it legally with that person, fine and good. You can go ahead.
Bọ̀bọ̀ ọmọ àlè òun ló divide justice for Mohbad, bọ̀bọ̀
But don't let us make it messier. Ẹ jọ̀ọ́, I beg of us. Let us allow peace to reign within us.
ló divide justice.
Àwọn tó bá ń ṣe nǹkan tó ń ṣe, ẹ jẹ́ kó continue. A day will come, àwọn ọmọ náà, wọ́n máa dé Waterloo wọn.
Bẹ́ẹ̀ ṣe wà wọ́n tá lu yìí báyìí.
Begging every party involved to shift their sword. I'm not going to be listening here. Kí ló ṣẹlẹ̀ níjẹta? No. Kí ló ṣẹlẹ̀ lánàá? No. Because the moment you repeat again, tomorrow you're coming to repeat the same thing. You know why? Because some elements are still sowing seed of discord. And they will continue sowing it because they are not healed. See, I see tọ́májọ parí ìjà Fẹ́mi àti Vengeance ẹ ní lórí black app yìí báyìí, tí mo tún wá padà lọ, tí mo sì lọ ṣe ń jà, nǹkan míì wà nú ẹ̀, mo kàn fi nǹkan yẹn bójú ni. I don't know, maybe everybody understands me. If there is a fight between me and Vengeance and it's been settled here, and I still went under and I said back, that means there is something gone gone. There is, thank you, Crocodile. There is something that I'm not saying. Please, I beg of you. Sexy me, everybody involved. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́.
Daddy York, Daddy York, ṣé mọ nǹkan tó ń dùn mí náà ọ̀rọ̀ yìí? Nọ́mbà everybody tó ń ṣe J4M. Títí Kush told me about Telegram. Mo polówó Telegram. Agbáwọn èèyàn sí group. Àṣé Telegram tí Títí Kush ṣí fún wa. Àṣé Queen ló ní Telegram. Phone number gbogbo wa wà ní Telegram. Títí Kush ò dẹ̀ sọ fún wa. Most people are not safe, especially people in Nigeria.
Jésù lọ́ba ayérayé o.
Let me give you a way out.
Let me just say, Let me Vengeance that you're Let me just tell you.
Okay, sir.
You see, numbers, yeah. What they will do with your number, they will call you, blah blah blah. Me, what I do is, once I don't know your number, I will not pick your call. Once I see your call, I will block you. You did what you did. You thought everybody was on the same page. Abi, nǹkan tẹ́ fi release the number yín náà ni.
Bẹ́ẹ̀ ni sà, èmi jẹ́ mo gbé sórí bíi gálà tí mo ń ta fáwọn èèyàn.
Pé ṣe ẹ̀bí yín bọ́lọ̀ ṣe dá ẹ̀yin nìyẹn. And you're so unique and wonderfully made. In fact, your personality is a top notch to this movement. Seriously, I celebrate you. You understand? So, ọ̀rọ̀ nọ́mbà yẹn ò ní sí nọ́mbà, ẹ yẹ ká gbàgbé ẹ̀. Kò sí nǹkan tó máa fi nọ́mbà anybody ṣe. Ẹ yẹ ká wà lórí ọwọ́ Kò sí nǹkan kan tí anybody máa fi nọ́mbà anybody ṣe.
Wọ́n try láti paná ẹ̀ ni.
Daddy York, Daddy York, Daddy York, ẹ má bínú sà. Ṣé ti rí, ẹ má bínú sà, torí Ọlọ́run, everybody, ẹ má bínú. Ṣé ti rí, ó dà pé time tẹ́ fi bá gbogbo wọn parí ọ̀rọ̀ yẹn ní platform yìí sà. Ṣòye yín, Yorùbá sọ pé òye làgbà máa ń wò, mi ò ṣàgbà, ọmọdé ni mí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni wípé ṣé ti rí rú nǹkan tó yìí generate lónìí, ẹ jẹ́ kí n sọ fún yín, wọ́n even tó tún tí ọ̀rọ̀ yẹn tún fi dé ọ̀dọ̀ bàbá Queen ní ẹ kó ṣiṣẹ́ yìí. Àjọ pé Queen dẹ̀ rí bí fa Títí Kush lọ́ọ̀dì ló jẹ́ kí ọ̀rọ̀ yìí rí báyìí. So nǹkan tó jẹ́ generate gbogbo nǹkan tá à ń sọ lónìí òun nìyẹn. Queen operate, ó operate gidi lórí side ọ̀dọ̀ wa. God bless Every one of us. Ẹ máa sọ̀rọ̀ yìí lọ, sir. Thank you, sir.
Ẹ ní kúre.
Thank you very much.
Kúrè ti fowó
Olórí burúkú lọ́jọ́ tọmọ abuké ìbú ni mo ló máa ṣẹ̀sìn.
Kúrè ti Títí Kush lówó kúrè olórí burúkú.
Wàláì, mo sọ bẹ́ẹ̀ fún.
Ìyá alájà
Ti gbowó nìyẹn.
I just want to beg
ó yẹ máa fọ́ ní $50, ìyá máa Olóṣì olówó.
Òun náà ṣe gbàbọ̀dè fún wọn.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Eh? Ẹ jẹ́ ká calm down. General Vengeance, thank you.
Thank you so much, General Daddy. Sesame, I know I know why you are why you are so pained, especially for the fact that we want to expose our numbers and work on.
General ló ní kí ọmọ 16 26 level ga o.
And what I will advise is, if possible, people can change their number, and then subsequently, don't trust people. You get it? Don't trust people. Anytime you
Bẹ́ẹ̀ ló easy ní UK kọ́ máa change number.
Because you never can know.
You don't know what you're talking about.
You see this issue, I remember pé mo dá sí. Nígbà tí mo dá sí, mo parí ẹ̀. Ó tún shock mi pé problem yẹn tún linger on. Ó tún dé ọ̀dọ̀ General York Daddy. Àwọn náà tún dá ìgbà tí York Daddy gan dá sọ̀rọ̀ yẹn, mo kàn rẹ́rìn ni. Because something within me was telling me pé we have not seen the last of it. Do you understand? So ìgbà tí wọ́n sọ pé wọ́n tún dá
Vengeance, ṣe wọ́n sọ pé abroad ló wà, ṣé báyẹn ló ṣe easy láti change number?
Because there's no point.
Is it easy?
Ẹ má dá lóhùn.
Torí pé wà abroad gan ni ò ti easy jù, because àwọn ibì kan wà tó ti lo number tó lè change easily. So that means pé o sí Nàìjíríà jẹ.
If you went to that network provider, wọ́n á ní kí ló dé tó fẹ́ change ẹ̀, kí ni reason?
Ẹ jẹ́ n sáré ṣàlàyé fún Same number ẹ náà lẹ máa lò.
But in the case that you want to Kí ajá yẹn wá lọ
Bọ̀ ẹ máa lọ sọ́dọ̀ service provider mi.
Wàhálà di méjì nìyẹn.
Ẹ máa mú new
Since you have gotten so much grant.
Ẹ wá sọ fún wọn pé ẹ fẹ́ retain number yín, but on another new SIM.
You get it? Personal vendetta has now become the reign of the day.
It's easy.
Ẹ bàbá tó ṣẹlẹ̀, kò sọ nọ́mbà nù o.
To fight their
Kò sọ nù, tẹ́ bá sọ nọ́mbà nù, ẹ fẹ́ retain.
General Vengeance.
Ó ní gbogbo èèyàn ló ti ní nọ́mbà yẹn lọ́wọ́, gbogbo èèyàn.
Tó bá dé láti má lò wọ́n ti sáré kò ní ìlò náà.
Ó ní gbogbo èèyàn ló ní nọ́mbà yẹn lọ́wọ́, kò easy sis. Ó depend lórí iṣẹ́ tó bá ń ṣe, kò easy mọ́ sí.
Tí mo ṣe ni mo ti ṣe rí. Mo ti ṣe nígbà tí mo wà London, nọ́mbà tí mo lò London kò ń lò bí báyìí.
Because it's a personal that
Mo kàn mú another mo kàn sọ fún wọn pé mo fọ́ àlọ́.
Ẹ gbọ́ nǹkan tóun sọ ni, gbogbo ajá àgbòrò ló ti ní nọ́mbà ẹ̀. Ẹ gbọ́ ni, ajá àgbòrò ti ní nọ́mbà ẹ̀ ló ń sọ.
Now, I don't want to go back. I don't want to bore us. Mi ò fẹ́ padà lọ sẹ́yìn torí tábà ní ká máa tẹ ọwọ́ bọ̀, it will be messier. That's why I said, let us, ẹ ti parí ẹ̀, mummy Comfy ti dá sí, àwa náà ti dá sí, ẹ tẹ mi mọ̀ pé ẹ máa fi mí ṣe yẹn níjọ́ tí mo sọ ìbò yẹn nìyẹn.
Mo ń sọ pé ok, ẹ kú fún wọn sílẹ̀ ńgbà yẹn dẹ̀, ẹni tó bá fẹ́ ṣe kí kó máa ṣe kí, because there's no point. Wọ́n ti dá sí, dá sí, dá sí, dá sí, wọ́n dẹ̀ ní pé kò parí. So if you want to go ahead, yeah, you can go ahead and do whatever you like.
Wọ́n ní nǹkan tó ní sínú gbogbo wọn túra wọn, ó ní nǹkan tó fẹ́ sọ tó ráyè sọ.
We can advise our own people not to respond, and that is what we are doing. Ẹ jẹ́ ká máa bá àwọn tiwa sọ̀rọ̀. See, it takes two to fight, it takes two to tango. Tí ẹnìkan bá ń gbó, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká ra pẹ̀pín, ká má dá sí. Let's just continue be doing what we are doing. Organically ló máa jáde.
That sub is for Toyin Peperempe o. York and Toyin has been having issue as well for the past few days.
Nǹkan tẹ́ni ẹgbẹ́ ṣe nǹkan báyìí ń gbà yẹn.
That sub is for Toyin Peperempe.
Ìgbà yẹn lẹ́sẹ̀ṣẹ̀ máa rí, but that's why we keep we amama àwa náà ẹ tí wọ́n mi come to everybody, amama pàrọwà sáwọn ìwà náà ni pé kó ń jọ ẹ̀yin tó máa blog, ẹ má bínú. Ẹ̀yin tó ń gbójú ọkọ ẹ̀ síta, tó ń gbé picture ẹ̀ síta, ẹ má bínú, ẹ jọ.
Àwọn òkè ń blog yẹn ní bíbá yìí, kí ló kà wá? Àwọn ń blog yẹn lọ́dọ̀ tiwa.
The truth is this: you cannot
Ṣé bọ̀dà láti ló fẹ́ blog yẹn lọ́dọ̀ tiwa?
that I believe
Àbí mo ti ráyè orí burúkú tí wọ́n máa blog yẹn ká gbogbo títì?
And I
Ẹ̀yin náà lè máa ń blog èèyàn lọ́dọ̀ yìí.
will still be on the same.
Ta ló fẹ́ blog èèyàn lọ́dọ̀ wa? Ṣé Naira Marley ló fẹ́ máa blog anybody?
It is red flag for me.
Yes, now.
Àbí mummy Fábọ́nì ló ráyè rubbish?
This movement.
Mummy Fábọ́nì ò ní time.
Bí ẹnu woman yẹn sẹ́nu kó bẹ̀ sí ṣépè fún, kó bẹ̀ sí kí ló ṣe?
That was really assault. I can't
He has the right. The woman has the right. You can't keep entering people's DM. Kó máa sọ pé iye Bọ́bá Gúnwà is anti-justice. It is red flag.
Uh-uh.
How will you do that?
Why would somebody call you here anti-justice?
Mo ní ìjọba pé máa tà ẹ́ kó sì lọ ẹni kúre.
Conversation mo kàn rẹ́rìn-ín ni. Mo ní, I will share it with you then.
So that you believe me.
Àwọn ará yín náà ló ń sọ, àwọn ará yín náà ló ń sọ.
Trying to tarnish people's image on what
Kò ní gbà fún gbogbo yín, ṣe fẹ́ parọ́ láti justice àbólórí burúkú ni yín.
It is not.
Ṣé ẹ pọ̀ wá láti justice ni?
Kí ló ń ta wọ́n lára ń sìn?
Ìyẹn wá fún wa, you are anti justice. I'm coming out, I will come and do show for you.
Wọ́n bá gún ẹ̀ àti justice ni ẹ pé máa tà ní olórí burúkú ni ẹ.
Wàá farabalẹ̀ ilé àyàjà yìí, wàá ríran gbọ́.
30, 30, 30, 30, 30, 30.
One time, he said any insurgency that lasts more than 24 to 48 hours has the hand of the government in it.
O ṣe gbé mi sí big screen ẹjọ́.
You understand? So ọ̀rọ̀ tẹ́ bá parí.
Ẹ ṣe wọn.
Bàtà Andy sọ̀rọ̀ ẹ̀ gbọ́, Andy bá yín wí.
O kí ló sọ?
Lagata, ó mọ reason tí ó yẹ kó mọ reason tí York tó fi ń defend Yèyé Bọ́bagúnwà.
I know now, wọ́n ń dóra wọn, ó dẹ̀ fún lówó náà.
Yèyé
Ó sọ àmọ́.
Yèyé Bọ́bagúnwà, she's not an anti-justice, but ó yẹ kó mọ reason.
Tó fi ń dárúkọ ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ wọ́n ń ta wọn lára ni àwọn mọ̀ bọ̀dá Andy Perry, àwọn ọmọ bóyá ń lọ, àmọ́ bó ṣe irọ́ o, wọn ò sọ jáde, àmọ́ bó ṣe ń lọ, ẹ má worry, Andy Perry.
Yèyé Bọ́bagúnwà ń ṣe anti-justice.
Ọ̀ ṣe anti justice.
100, but ó ní Reason.
Wọ́n fọ́ra wọn lẹ́nu.
Èmi ò mọ̀ ń pa ẹ̀, wọ́n ló sọ yẹn.
Òun ló sanwó lé York Daddy.
Èmi ò mọ̀ ń pa ẹ̀, wọ́n ló mọ̀ yẹn o.
Ah, ọmọ yẹn tó ti ya fún York Daddy ni. Ah.
Wọ́n fẹ́ kó padà wá sọ́dọ̀ àwọn ọ̀nà ọ̀dọ́ side tiwọn, wọ́n fẹ́ kó dúró ibi tó wà tí ìwé ẹ̀gbọ́n gàgún wà yẹn, àwọn ọmọ bó ṣe ń lọ. Àwọn náà kọ́ ti fẹ́nu já wáyà jù náà nígbà yẹn.
Owó tí stock ti gbà lọ́wọ́ yẹn bá gún ẹ̀.
Ah, owó yẹn ló ń lọ lọ́hùn yẹn o, òun ló ń lọ.
Ìyẹn mà ti ń ta, ó mà ti ń tẹran màálù.
Ó ti fọwọ́ justice tẹ wọn lórí burúkú, olè náà.
Ẹran màálù mà ló ń tà báyìí.
Ẹ olè ló wá jà náà. Imú òrù wo ló ṣì.
Ah, wọ́n ti gbé fídíò àwọn alẹ́ ọ̀dà dídà dídà ah, irọ́ ni o.
Ẹ sọ pé náà máa lọ kọ́ọ̀tì ẹ̀ àti pílẹ̀ lọ́dọ̀ wa.
Ah, mi
Ẹ lọ sọ́dọ̀ mọ́mí kiri, ẹ lọ sọ́dọ̀ mọ́mí Fábónì, ó wà bẹ́ẹ̀. Mọ́mí Fábónì blog nǹkan tá a ṣe ń jọ yẹn.
Dàrí dàrí.
Ṣé kò ń ṣe pé live là ń gbọ́ ni?
Live là ń gbọ́, mo wá fẹ́ sáré fi break ẹ ká ní break ni. Àwọn ti gbé fídíò yẹn wálé o.
Ok, fídíò 30 30 30 lẹ̀ ń gbọ́ lẹ̀ ń wá.
Báwo ló ṣe ṣe?
Mo lè fẹ́ download ẹ̀, ó dẹ̀ dùn mí ṣá, mo lè fẹ́ download ẹ̀.
Wọ́n á gbé kí ni wálẹ̀ wọn ò tó bẹ́ẹ̀.
Honestly, wọ́n ti gbé wálẹ̀ o.
Wọ́n ti gbé wálẹ̀ sẹ́yìn, mi náà notice ẹ̀ ń dọ̀wọ̀.
Mi ò rí.
Ó wà lọ́dọ̀ yẹn, ó wà lọ́dọ̀ Fábónì, Fábónì, Fábónì ni.
Ó wà ń bí kan, ẹ má worry, màá lọ wá jáde.
Èmi kan fẹ́ download ẹ̀ ń jọ yẹn, ó dùn mí gan.
Ó mọ̀ pé kíní yẹn go viral gan. Alẹ́ mi tún repost ẹ̀ níbi tí mo ṣe dé.
Mo fẹ́ screen record ẹ̀ kọ́ lè delete ẹ̀, òmí náà dẹ̀ ń rò níjẹta pé wọ́n lè delete ẹ̀, wọ́n lè delete ẹ̀. Àná lèmi náà wà nínú ìrímọ́. Ìgbà tí wọ́n fi sọ́jí lánàá.
Màá wá jáde wà mí.
Mo wá rò pé màá kọ̀ tẹ̀ nínú fídíò tá a ṣe.
No, daddy daddy lè dùn wọ́n. Àwọn kan ló ń ṣe bẹ́ẹ̀.
Ah, ìbúrò wa o Jésù. Daddy daddy daddy. Òyìnbó pẹ́pẹ́.
Daddy àwọn olòṣì.
Daddy daddy.
Mistakenly born in Nigeria.
Daddy daddy, àwọn ló ń threaten Perry pé petition Perry. Ẹ ti yá wèrè. Ẹ petition ẹ ká máa wò yìí.
Ẹ ní
Ẹ petition Perry, ẹ ní dúró wò tán.
Wọ́n ní kí ni wọ́n láwọn petition fún kí nìyẹn, wọ́n ya wèrè ni.
Ah, fún pé orí daddy daddy.
Perry ló pa Mohbad.
Bóyá Perry nìkan ló dá sọ, ẹ máa sọ gbogbo yẹn, ọlọ́pàá máa kẹ́ everybody.
Perry tẹ̀lé gbẹ́nàgbẹ́nà lọ Àbújá ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó lè pẹ́ ṣí èrè. Ẹ petition káyé yín wá wó dànù.
Andrede.
Àbí Perry ló ní kí bàbá lọ ọ̀dọ̀ kinní lánàá.
Ẹ jẹ́ kó petition ẹ̀ náà.
Ó dẹ̀ kórìí yín ti dàrú.
Ẹ hold on, ẹ hold on.
Perry, tó bá ti petition ẹ má fi bo, ẹ sọ fún wa, àwa wà lé UK ní gbogbo wa jọ wà, ọlọ́pàá máa kẹ́ everybody, kò ní da fún yín. Àwọn òun lẹ́fẹ̀ẹ́ máa lẹ̀ mọ́ ṣẹ́ ẹ̀ ṣe èrè. Perry is my blood sister, blood sister mi ní Perry. Ẹ ó dàn yọba, ẹ ó dàn.
Ẹ hold on. Àwọn tí wọ́n wà ní UK, London làwa.
Ẹ British, we British.
Ẹ̀yà wèrè, we're British. Kò ní dá fún yín.
Diaspora làwà, diaspora.
London làwọn diaspora.
Perry is my blood sister. She's my blood sister. Perry, she's my blood sister. Blood sister mi ni. A máa lọ sọ fún òyìnbó bá ṣe jọ jẹ́ blood. Okay, she's my blood sister. Ó ní yín burú. We're British. Reunion la wá ṣe ní UK, kò ní dá fún yín, abẹ́ ṣe eré ẹ̀yà wèrè. Ayé yín máa bàjẹ́. Àwọn lẹ́fẹ̀ẹ́ máa àwọn tẹ́ bá tẹ̀ ń dára já gbogbo àwọn ará Nàìjíríà, ẹ bá máa dára já wọn nẹ. Kò ní dá fún yín. I'm a British, kò ní dá fún yín. Kẹ́kọ̀ọ́ petition yìí, Perry, ẹ̀ gbọ́dọ̀ fi kò sí.
You're British, innit? You're British.
You are British, innit?
Yeah, now.
Innit?
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on. Ẹ jẹ́ kí wọ́n dán wò. Tọ́ bá wá dán wò tán, á wá tabára lé atabára ta.
Of course.
Àṣírí pọ̀ lẹ̀ yẹ́kẹyẹ́kẹ́.
Ẹ̀yẹ fi wọ́n lẹ̀.
Yóò da wo Èkó ló tún máa bára Èkó.
Gbogbo àtọkùn tẹ̀mí close work ara yìí.
Ìgbà yẹn la máa mọ ẹni tó méèyàn, ẹ máa tó mọ ẹni tó léèyàn, ìgbà yẹn la máa tó mọ ẹni tó léèyàn.
Òun ló lọ jíjà àwọn lábẹ́lẹ̀.
Kéde petition Perry, orí platform OreOgoOluwa láti play. Orí platform OreOgoOluwa láti play, orí yín burú. Orí platform mi. So come and petition me, kò ní dá fún yín.
Ẹ ní ẹ stream.
Ẹ jọ, kí ló bá ìfẹ́ petition Perry? Kò yé mi o.
Ló sọ pé dájú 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 dájú.
Ah, ṣé òun ló fẹ́ dùn ẹ̀ sọ dájú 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 ni?
Ó yà mí lẹ́nu kọ́tà lórí social media.
Ẹ àyè lórí social media, wọ́n play lórí platform OreOgoOluwa. Ẹ wá ní pé ẹ ṣe freedom of speech. Àwa ní freedom of speech ń lù wá. Ẹ lọ bẹ́ẹ̀ wá sáré wọlé ní abẹ́jà wèrè, àwọn lẹ́fẹ̀ẹ́ máa gbùgà.
Anybody bá try rubbish pẹ̀lú mi, wọ́n máa sue ẹni. Àwọn máa sue ẹni. I'm going to sue any fucking body. You cannot stay abroad and be disturbing us here. Ó ṣáà máa lẹ́bí bí báyìí. Ó máa lẹ́bí bí. Me àbí mi ọmọ millennial lèmi o. I will be internet people. Forget. I just because I'm a gospel singer. I make people more right.
Chairman, chairman, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ. Chairman, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ. Ẹ̀rí sùn.
I'm not afraid of them. Torí bàbá ń bẹ̀rù. Bàbá is actually afraid for me. Bàbá ni wọ́n máa drag, wọ́n máa blackmail ẹ̀. Wọ́n ní ṣe bí nǹkan tó ń ṣe for everybody náà nìyẹn. Èmi kò tó ń ṣe for everybody nìyẹn.
Supervise, please hold on. Chairman, chairman, hold on. Chairman, can you see that this is an act of bullying though? Can you see that?
Bullying me now.
Can you see it?
You're bullying him now.
I want to confirm something from a bank manager, please. It's very important. Hold on.
Please go ahead.
Now, Tolu, how are you?
Fine, sir.
Èwo ló ṣe wà lọ́fíìsì?
Yes, sir.
Jọ Tolú, mo fẹ́ kó fún mi ní, mo fẹ́ bèrè information kan, mo kàn fẹ́ kó fún mi ní your banking experience. I know you are in the First Bank. Ṣé personal account, let's say mo ní personal account lọ́dọ̀ yín, okay? Is it possible bóyá mo wá ní kí n yọra mi kúrò? Is it possible kí n yọra mi kúrò kí n rí àwọn èèyàn méjì?
She said it's not personal account.
On a personal account.
Yes.
No, she said it's not personal account.
It's not possible.
First Bank is not a personal account. It's a justice account.
It's not a personal account now.
Wọ́n ṣì lọ ẹjọ́ béèrè ọ̀rọ̀.
Mo ṣàfihàn pé kí bọ̀dá ń dì lọ kọ́ lọ gbé fún wọn bẹ́ẹ̀.
Access Bank, no, Access Bank is personal name.
Ó ti débẹ̀.
Ẹ.
It was opened under Baba, but another person has access to it.
Kò kí ń ṣòun ní kò ń ṣe bàbá ní kò tí yọ bàbá kò.
Wọ́n lórí burúkú wọn l'access.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, please.
It's a lie.
Ha.
Saying that they are one control. It's a big lie.
Ha.
Adama, wait, Adama, wait.
It's a big lie. I was part of the people that advocate for it.
Wait,
I was people that advocate for it.
That is
Adama, Adama, wait.
That is
Adama, wait.
If you are part of the people, if you are part of people, then you must know when they removed his access from that bank account. Oh yeah,
I advocate for it, but you are lying, Sola Mike. That's like you are lying. You are lying.
Adama, wait.
Lying for what? Lying for what?
Adama,
How do you know she's lying?
You don't even know she's lying. He has a Wema Bank account.
Baba Mohbad, Baba Mohbad everywhere. Wait, Adama, you wait.
Hold on. Hold on. Access Bank was opened by Aloba's name. Orúkọ tó wà ńbẹ̀ nìyẹn. Joseph Olúwabámiwò Aloba.
Aloba's name.
That is Access Bank account. That one, nobody can tell me that one.
As what?
He's the one that opened the account. That's the name of the account.
Oh my God.
Ṣẹ́rí tí bàbá ò sì lè access account yẹn mọ́ that I know of tó sure fún mi dáadáa.
Chairman.
Á ti fẹ́ tó 4 months. If not more.
One second, Chairman, one second. Chairman, please let Chairman speak to us. The more you cut her off, the more information, wipe off. All these shorting, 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 we don't go understand. We need to understand what is going on.
Let her talk, please.
Chairman.
She's with Baba always.
Do you know what I want? Do you know what I actually want? Do you know what I actually advise Baba to be doing? And that was what we were doing yesterday, is to make sure his music is well organized. So that àbí ṣé kápẹ́ńtà ni bàbá fẹ́ lọ máa ṣe ń sìn, ṣé ló fẹ́ lọ máa kàn? Àbí kó lọ gba mọ́tò lọ́wọ́ ẹni tó ń wà á fún, kó wá lọ máa wà fúnra rẹ̀. But he has to move around.
Ṣé wọn personal assistant alọ́ba ni?
I don't even want anybody to donate any shishi again because all this donation is you are just using it to even destroy the whole justice issue. Let his music be out there. Okay, ó ṣàlórin táwọn àti Mohbad jọpọ̀, ó tó di pé ọmọ yẹn jáde láyé, ó ṣàlórin tó jọpọ̀. All the people that are saying ẹ̀yìn ìgbà tí Mohbad kú lọ́bẹ̀rẹ̀ sí kọrin, at the end of the day, ojú wọn máa padà bó. Wọn á rórin táwọn wọn compose ọmọ yẹn tó jẹ́ pọ́tù jọ kọ́ ni. Okay, that's the only iṣẹ́ tó tún lè máa ṣe so that tí bàbá yìí bá lówó títí ẹ̀ lọ́wọ́, he will be able to make decisions. And nǹkan tẹ̀mí rò nìyẹn, not even knowing that kébí máa pa ó máa make decision yẹn, kébí máa pa bàbá he is going to stand on what he believes is right. Because if not, he would have just signed everything, he would have just done everything they wanted.
Okay, so that let us
Chairman, you are saying something about the critical thinker at that time. You said they are the one in charge.
Understand. Let me ask her that question. Hold on, so she understand. Shidamite, is it that they have taken the login details? Baba cannot log into that account, and Baba is no longer allowed to withdraw funds?
Baba is no longer allowed to withdraw ₦1 from that account.
Okay, so can you speak to Baba to clarify?
Wàhálà dé.
Have access to it.
Ọ̀rọ̀ tí alọ́ba ṣe wọ̀ mọ́ wọn lọ́wọ́.
Ẹ bọ̀ ṣé àti mo ti tó àṣírí yìí náà, each talk ló wà in charge sí náà, mo ti tó àṣírí yìí.
Abalajọ tí bàbá sọ pé wọ́n ń kẹ́ wọ́n mẹ́nìkan lẹ́yìn fóun, ẹ fẹ́ bá yé bàbá jẹ́.
Access to be asking questions so that it can be answered.
Àti tó àṣírí yìí náà.
No more bàbá ẹ gbọ́dọ̀ jáde o, no more bàbá ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ o, nǹkan tẹ́ ti sọ yẹn ó ti pọ̀ jù o, ẹ gbọ́dọ̀ lọ síbẹ̀ yẹn o, ẹ gbọ́dọ̀ lọ sọ́hun yẹn o.
Thank you.
Enough of that.
Hey, bàbá ti bá wo Mohbad àní kó bá mi fún wọn pressure gbogbo ẹni tó bá wà
Enough of that.
Ìyá bá mo máa drop yín o.
ayé wọn jẹ́.
Ìyá ọba ẹ̀ ní sùúrù. Ah, ẹ sọ díẹ̀ bẹ́ẹ̀ kẹjá ká gbọ́rọ̀.
Without anybody, God has been doing it. Ọlọ́run dẹ̀ ń ṣe. If you check me on all platforms, you will see my music there. And you will see that I'm not even see all this public one. I want to donate ₦1, I want to donate ₦2. It's just for you to just be controlling him.
Àmọ́ music
I'm just telling you. That man is so broke. He's broke like something. Ìgbà tí ma check page orin wọn lánàá, I saw a lot of anomalies, a lot, a lot, a lot. That was what we were actually doing, even with his son and his PA. A lot of anomalies ló wà ńbẹ̀. I'm out there for him to ṣé kò ní níṣẹ́ kan tó máa ṣe, ṣé máa depend lórí public to eat, to feed his family ni? So that ẹ̀yìn àwọn kan máa sọ̀rọ̀ ní agbára lórí ẹ̀.
So that might, are you saying that his TikTok, those money he gets from TikTok, share there's an anomalies there?
You can only get, there is no anomaly on TikTok. You can only get money on TikTok if it goes live and people give to.
Okay, so when you mention anomalies, we want to clarify what anomalies
I mean his music.
Hey, which one is this one?
I mean his music.
Okay.
Hey, Unmute your mic.
What is that?
Hey.
Okay, that you send money.
Access. No, that's the access account. That's the name.
To that mic.
Yes.
Hold on, hold on. Somebody say something here now. I think that's say yes, BJ is in charge. Jack with 100K monthly salary.
If èmi, I be millennial. No, I'm not afraid of anything or anybody. Tí bá ti sọ nǹkan tí mo mọ̀ ni mo sọ yẹn. Just take it.
So that for what you said yesterday, you said you work with Baba now on the music level, right?
That's what I'm asking. Nǹkan tẹ̀mí bá wọn ṣe gangan nìyẹn. So people were asking me yesterday. Gbogbo èèyàn ní bàbá ń dó, gbogbo èèyàn ló ń dó bàbá. Wàhálà ti yín nìyẹn. I don't even want to care about that. Nǹkan tẹ̀mí kàn wà after ni pé this man now ṣé
Music wọn ni wọ́n fẹ́ bá promote. Ẹ má bá promote ẹ̀, kí ló dé wá gbé wá sí public ṣàrán yín ni? Lọ́ bá promote music ẹ̀ lẹ́yìn náà. Ṣó ka ayé ni, kí ló kà wá nípa music bàbá? You no concern us now.
Tó fi ní kí bàbá má lọ ọ̀dọ̀ supervisor, wọ́n ti mọ̀ páṣírí àwọn máa tú.
Àwọn ni wọ́n máa tún un lọ́sẹ̀ ṣọ́ bàbá yẹn lẹ́sẹ̀ lọ́wọ́ ṣọ́ lẹ́sẹ̀.
Wọ́n ṣàpè lánàá.
Wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé music ẹ̀. Wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé music ẹ̀ ni wọ́n mọ̀ nǹkan tó ń ṣe.
Bọ̀dà torí ẹ̀ fún bọ̀dà láti nǹkan tí bọ̀dà láti ò ṣe àṣà ilẹ̀ ń ṣe. Àná pípò yìí wọ́n ṣe justice seekers ẹ̀, anti justice ni wọ́n.
Aládé, ìgbà tí idiot ti tẹ̀ ń sọ̀rọ̀ sí i, ó ní bàbá ò lè padà lọ sí the carpentry work, ó ti dàgbà jẹ́ tó ṣe carpenter lọ.
Wọ́n ṣe.
Àwọn èèyàn kan ló ń ṣe carpenter.
Ó máa ṣe, ó máa ṣe.
Òun fẹ́ jẹ́ máníjà bàbá ni. Ó sọ pé òun kọrin, òun ṣe kí àmọ́ nínú ayé ìnà tá a gbọ́ music ẹ̀ rí ni.
Orí mélòó la ti ẹ̀gbọ́n tó kọ nígbà tọ́mọ ẹ̀ wà láyé? Orí mélòó la gbọ́ tó kọ? Orí tọ́mọ àtọmọ ẹ̀jọ́ gangan mélòó la nọ́mbà ara bẹ́ẹ̀?
Ṣógbó viral bẹ́ẹ̀, ẹjọ́ mọ̀ dúnra ẹnu sódà máìtì máa dúnra ẹnu, ó máa ṣe kápẹ́ńtẹ̀.
Òun náà fẹ́ jẹ tiẹ̀ bẹ́ẹ̀ national cake, ẹ jẹ́ kó sí láti.
Ẹ̀ òun náà fẹ́ fi bàbá, àwọn fi bàbá kọrin sódà wọ́n máa fi boost orin tòun náà.
Làgàtà, ẹ lọ bí pé tẹ ẹ kíní Access Bank bàbá ìyàwó wa ló wà díẹ̀.
Ìyá almost 60.
Olúwa.
Kí ni ìyá náà? I said, ah, see, everything he said, because wọ́n sọ fún mi pé má, don't talk again. They will drag you. I said, ẹni tó bá ní ẹ̀mí ọmọ ẹ̀ lò, òun ni kó má drag mi. Ẹni tá yí ẹ̀ bá fẹ́ bàjẹ́, tó bá fẹ́ ṣe orí burúkú, táwọn ọmọ ìfẹ́ mi lọ́nà lọ́mọ láyé ẹ̀, ó wá fèsì mi. Every day they are coming 100 people.
Bí àwọn ọmọ Èpè tó máa jà ẹ́. Wọ́n á pé o ò ṣe bọ́lọ́jì, o ò ṣe torí Ọlọ́run, torí àpòjì ẹ̀ náà ni o ṣe.
They are coming to come and check my profile. But I check my profile and see if I'm getting from your
A máa padà wá já.
Super vibe yìí ni mo rí wípé he's always speaking on everything, looking for how do we move, what's the way forward. Ẹni kan sọ nínú comment lẹ́kọ̀ọ́ pé the biggest fear of this anti-justice is cooperation between real justice seekers. So they will just come and create a kind of divide out there. Now, kí ló dé tẹ́sí wá sọ bàbá di emperor? Báwo ni bàbá di emperor?
Gladiator.
Gbẹ́nàgbẹ́nà la mọ̀ sí o, ẹ bú ẹ bú orúkọ tí ó sì lọ́rùn.
Baba confirmed that he has nothing sexually to do with Madam Grace. Yes or no?
Yes.
Just to be clear, so anybody that wants to record knows what they're recording.
It has nothing to do with that sexually.
Àjọ ṣáńdì ṣì wà bẹ́ẹ̀ bó ti kúrò bẹ́ẹ̀.
Do you understand? Now let me tell you. Okay, let me just nǹkan sí nǹkan ẹ̀ dẹ́ escape mind.
Wọ́n ti kúrò bẹ́ẹ̀.
Oh my God. All this, okay, let me tell this again.
Okay.
Just
Sorry, Shoda Mike. Let me bring your mind up to speed with something. You said earlier on that the critical thinkers, probably with some other people, are the one in charge of Baba Mohbad. They are the one who tells Baba Mohbad what to do, what to eat, what to wear. He must not do this, he must not do this, he must not do that. How is that, please?
Exactly.
Can you repeat that for us?
And once he goes against any of those rules, Ọmọ àkókò ọba tiẹ̀ jẹ́ ni.
Any of those things, what happened?
Wọ́n máa pè wọ́n bí ẹni pé bóyá wọ́n pe baby wọn. Wọ́n máa ní bàbá.
Ìyẹn náà ní Baba Mohbad.
Ẹ ṣe jáde, ẹ ṣe sọ̀rọ̀, ẹ ṣe lọ live, ẹ ṣe lọ sí live.
Ṣé wọ́n ti abuse bàbá? Mr. Clay, please be honest with us.
Physical abuse, I'm not aware of that.
Ṣé wọ́n ti
Physical abuse.
Gúrẹ́sì ti abuse ẹ̀ ní.
Ẹ jẹ́ á sọ̀rọ̀, ẹ jẹ́ á gbọ́. Mò ń record ẹ̀ lórí YouTube náà.
As such before physical abuse, but I've been
Sọ̀rẹ́, do you know this profile?
Bàbá sọ pé àwọn ní.
Ẹ má worry, ẹ má worry, anybody tó bá wọlé, ẹ jẹ́ kó wọlé. Mò ń record lórí Facebook, YouTube, ẹ jọ̀ọ́.
Nídìí wọn, I actually went out, he was in his car. Níwájú.
Ta ló gbé àgbàdá kúrò?
I was hearing àwọn bàbá mú fóònù dání, bàbá wọn dẹ̀ ń gbọ̀n báyìí. Nígbà tí bashing yẹn wá from left, right and center.
Nǹkan tí bọ́dà láti ò ṣe fún wọn ayé mi.
Kí ló dé fà á? Nígbà ọ̀rọ̀ ó ṣe punch, kò ṣe punch, pé ṣé bàbá grant interview, ṣé bàbá grant interview, time yẹn, in fact. So ṣe rí critical thinkers yẹn, èmi ò bá máa sọ̀rọ̀ because èmi gan, I feel like bóyá nǹkan tó ń ṣe yẹn, maybe that's the best thing, àbí yẹn gangan ní way forward, you understand? Because I don't know what they actually have in mind, but wọ́n take step kan tó jẹ́ pé dọ̀là tó bá jọ pàdé ní court, I will tell them, màá sọ́kàn wọn lójú báyìí pé irọ́ lẹ pa, ẹ̀ nífẹ̀ẹ́ bàbá yìí. Ó dẹ̀ nìkan tó ṣe yẹn. Immediately the baba refused to sign, they came to the public to say baba is anti-justice, he doesn't want justice for his son because he refused to sign, and that narrative flew. Àbí wọn ṣé wọn sọ ni?
Yes, they mentioned about
That was where they lost me. Because they lose èmi nìyẹn.
And I think that has been cleared now.
I was I was just like,
That has been cleared. Everybody now knows why Baba did not sign.
Okay, how would it have been cleared if Baba did not even say it by himself? Ebi mi ni mo wípé nǹkan tí ò jẹ́.
Hey, son. Yeah, come home. I'm using my phone quickly. You on your way? All right. I'll see you in a bit.
Be yourself. Can you please mute? Be yourself, please mute.
Tálẹ́ ní ẹja platform. I'm at the mute. Let me just mute you for the whole show, okay? I'll bring it back next time. Ọlọ́run yọ pé bọ́ọ̀lẹ̀ mo fẹ́ block ẹ̀ dànù fún èyí ni màá ṣe wàá block ẹ̀ later. Hey. Ah, mo wá fóònù tí mo lè fi record, ó jẹ́ dùn mí ṣá mi ní fóònù.
Ẹ jẹ́ kí sáré sọ nǹkan kan, wọ́n ní bàbá ò ní lè ṣe kápẹ́ńtà mọ́. Ṣé bàbá ò ṣe kápẹ́ńtà láàrin ìgbà kan?
Before now.
Ẹ ní mi ẹ rántí ni. Wọ́n ṣe kápẹ́ńtà láàrin ìgbà kan náà ńgbà tí òṣòwò lọ́wọ́ wọn tó wókù àṣọ lọ́wọ́ wọn. Tí àwọn èèyàn wá ń ká wọn ń gbà yẹn. Ta ló rántí? Ẹjọ́ ta ló rántí ọ̀rọ̀ yìí? Àwọn èèyàn rí wọn, wọ́n ṣe kápẹ́ńtà fúnra rẹ̀ náà ló tún padà wá sọ ọ́ Sunday Sunday ṣáàtì ẹ̀.
Wọ́n fi ní arífà lọ rí wọn bí tó ti ń ṣiṣẹ́.
Ẹ ṣe. Ẹ ṣe, ẹ ṣe, ẹ̀mí gbọ́mọ sọnù. Ṣé o sí Kápẹ́ńtà mọ́?
Àmì tó sọ̀rọ̀ yìí. Ẹni tó sọ̀rọ̀ yìí, wọ́n ṣẹ̀ fún bàbá ni. Àwọn tó ń jẹ gbogbo ẹ̀ tó ń
Mo fẹ́ bẹ̀rẹ̀ wọnú ayé bàbá tó tó yẹn.
Mo ní mò ń lo
Wọ́n ṣẹ̀ fún wọn ní ẹ̀yẹ́ tó máa gáàdì wọ́n sìn.
Àmọ́ ní mò ń lo fóònù tó tún fẹ́ lọ tó bá lọ ká stop.
Wọ́n ṣàn change Wọ́n ti wọnú ìgbésí ayé bàbá yìí.
Agreement tó ṣẹ̀ wọnú. Ẹ̀ wọ́n fẹ́ máa sọ fún bó ṣe fẹ́ máa jẹun. Táwọn náà bá bọ́ ẹbí ẹ̀ tẹ́lẹ̀. Àwọn náà bá bọ́ ẹbí ẹ̀ tẹ́lẹ̀.
Kò mọ̀ pé ọmọ pé iṣẹ́ àárọ̀. Ó máa fi iṣẹ́ yẹn padà fún ìlọ́mọ lọ́wọ́. Ìkan náà àwọn ọmọ yẹn ṣe àwọn bẹ́ẹ̀ máa padà sí kápẹ́ńtà. Kò ń ṣèpè.
And what do you think of this person?
Public kan ló máa bọ́ bàbá Mohbad, bàbá Mohbad ò tí mọ anything. Àwọn kan kọ́ ló máa kọrin yẹn
What I think of Gretchen,
Yeah, and your conversation with Baba.
Kí ló wí sọ̀rọ̀?
Àwọn kan ló máa kọrin yẹn gangan kọ́ máa gọra wọn.
And ask questions.
Ẹlòmíì ló máa kọ́.
Ẹ jẹ́ gbọ́ Ẹ jẹ́ gbọ́.
If you're not going to ask questions, drop so that people can come up, please.
Oh, yeah.
Thank you. Let me drop.
Yeah. Okay. Gurezi told Baba yesterday that Baba wrong platform led on him. He himself, he came to check my profile. No, I go rẹ́rìn ni. Wrong. This man is actually addressing the public to say his side of the story. And there's okay, wrong
Wait, wait, Sodamite, wait, Sodamite, wait. Guresi call Baba Mohbad yesterday.
Lágbára Ọlọ́run.
To tell Baba Mohbad say wrong platform Baba Mohbad wá. Ìyẹn lórí
Pé ọmọ yẹn ló drag wọn lọ síbẹ̀. Pé èmi mo drag wọn lọ sí.
Hold on, hold on. Guresi ló sọ yẹn fún Baba Mohbad àbí?
Exactly.
Okay, go ahead.
Adé ní anybody ò drag àwọn lọ sẹ́ni ilẹ̀. Àwọn ń gbọ́ gbogbo nǹkan tí everybody ń sọ. Àwọn dẹ̀ fi pé káwọn náà sọ side tàwọn. Alright? And from the beginning of sign or no sign. Okay.
Can you hear me? Now, I don't know if you were aware that there was a time that somebody said, or there was a recording where Baba claimed or somebody hit Baba to appear to Guresi. And now you're telling us that Guresi forced Baba to sign that document. Did you ever ask Baba if Guresi has always forced him to do things he doesn't want to do?
I didn't
Is happening.
I didn't dig deeper into that. I think Baba himself, he came on live. He came on his own live stream and he was saying that Guresi ló sọ fún mi pé kí n send the picture, mo send the picture. Ó wá ní pé kí n sign. Mo ní kí ni kí n sign sí? Mo wá pe àwọn critical thinker láti fẹjọ́ ẹ̀sùn wípé ó ń pressure mi pé kí n sign nǹkan sí mi mọ̀. Àwọn critical thinker wá sọ pé àwa la rán, àwọn wá shock pé so ẹjọ́ mọ̀ sí ni. So láàrin yẹn sìn, is Guresi for Baba or against Baba? See, anybody that is against Baba is anti-justice.
Hold on, hold on, Sodamite. Mo fẹ́ sọ kankan nísìnyí. I want to say something now. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ tí bá ti pa irọ́.
Guresi, àṣírí ẹ̀ máa tú sẹ́.
Tí bá ti pa irọ́.
Àṣírí ẹ̀ máa tú Guresi.
Nínú àwọn critical thinker yẹn, ọjọ́ tí Guresi wà ń bí báyìí, ìkan nínú wọn ló bẹ̀rẹ̀ sí send message pé kí n bi Guresi ní question báyìí. Kí n bi Guresi ní question báyìí. That same people, àwọn ẹ̀rọ lọ fún ọ̀rọ̀ Guresi lọ sí ọ̀dọ̀ bàbá Mohbad.
Ayé wọn ti bàjẹ́, ẹ ti rí.
Hold on, hold on, hold on. I don't want to angry. I don't want to talk.
Continue. I don't want to.
Ọ̀gbẹ́ni, get angry, make it talk.
You must mention name o, mention the name of that critical thinker wey said
Ẹ jọ̀ọ́, ta ló lè show kínní fún wa? Ta ló lè show ẹ̀ fún wa?
Down, please. No worry, no worry. No má worry.
Mo sọ pé Fábónì, mummy Fábónì máa gbé show yìí. Mummy Fábónì, ẹ̀sùn, ẹ má jí o. Àbí ẹ̀sùn kẹjí jàre, ẹ̀sùn kẹjí. Mummy Fábónì, ẹ̀sùn kẹjí, kẹ lọ bá wa gbé show yìí o. Mummy Fábónì, ẹ̀sùn kẹjí o. Ayọ̀.
Correct.
Anyways, yeah, all I know is that Rexy was one that called Baba to sign.
Ah, ta ló ń drop everybody?
Baba. He just told him to sign. And Baba called the critical thinkers that help me ask Rexy, o, what is he asking me to sign? And they said, "Baba, ẹ lọ sign àwa la rán sí." Ibẹ̀ ni Baba ti kọ́kọ́ fọ́ pé ah, so kí wàá ní nǹkan yìí? And the next thing tó máa jáde ní the following week ni pé Baba justice ni kò fẹ́ way forward, kò fẹ́ sign document rẹ̀, kò fẹ́ sign document then to move forward. Lèmi ṣẹ́rí mo wà ń bẹ̀ ǹjọ́ yẹn, mo wà ń bẹ̀ lórí live mi tẹ́ ẹ sọ̀rọ̀, "Why would the Baba not sign this and that?" I just said, I now sent you a message, bye. I DM'd you that ẹ gbé mi sókè o, mo fẹ́ wá sọ reason tí bàbá yẹn ò ṣe sign.
Yes. I remember that.
That was why I came up. I was not like, but ẹ bí wọ́n léèrè pé tó bá sùọ̀ fún wọn document yẹn, wọ́n post ẹ̀ ní pé nǹkan ta ní kí bàbá yìí sign rẹ̀. Tí Nàìjíríà sọ wá ní
Yes, you told me. You told me. Yes, you told me. You told me.
That they should go after.
I did see the document yourself. Show that man, you give me the document yourself because I remember the last time you came here, you made mention of foundation. Then I listened to you after, and he said there was nothing of such in that document. So
There was nothing of going after Tinubu, going after.
No, you didn't deny, no, you didn't deny that. You spoke about foundation. You mentioned foundation.
Foundation. No, I didn't mention.
Well, the last time you said.
No. I didn't mention any foundation. I only said people want their own. They want to take the credit. They want to take the glory of breaking forth in J4M. Do you understand?
Not yesterday, not yesterday, not yesterday, not yesterday. Last week, I think the first time you came on Starbucks platform. Last week.
Sniper, let me say this quickly. What will make a
Yeah, okay, I remember. I felt like, okay, èmi lèmi rò lọ́kàn ara ti tèmi pé bóyá wọ́n fẹ́ sọ kí ní ẹ̀jẹ̀ kind of foundation tó fún ọmọ jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn because it's out of J4M already.
Kí ló máa mú àwọn critical thinkers yẹn to ask Rexy to collect Baba passport without Rexy explaining to Baba what they need the passport for? Now, Baba in his own mind is trying to be very, very clever. He opened up
Boss lady. Boss lady, comment yìí savage.
Hello?
À ń gbọ́ yín.
Miss, I miss. I
Hello?
À ń gbọ́ yín, Làgàtà.
Gbọ́ ta ni? Ẹ wú mi.
Làgàtà, ẹ bá mute Làgàtà, ẹ jọ̀ọ́.
Ọmọ ṣẹwà ṣé wọn máa bá a play lọ́jọ́.
Kí ló sọ mà?
Ó yẹ máa bá a play lọ.
Níbo ló ti ń play ẹ? Mi ò mọ̀.
Super vibe, super vibe.
Ok, mò ń bọ̀.
Ah, ṣẹ gbọ́? Ok.
And anybody can believe whatever.
Làgàtà ti ń play, wọ́n ti máa play.
I want cup of tea. Yọ èmi ò kí ṣe mọ Rich Grace tẹ máa drag tán máa sá pamọ́ sí mi o. But you understand? So I'm saying that again. Èmi ò, I don't know, maybe they told him not to explain to Baba, but he didn't explain and Baba was confused.
Mọ̀bí Abisco.
So just go back to the critical thinkers to report that this is what has happened, and they were like, "Just go ahead and sign."
Abi set 40.
And Baba wa ń bínú, Baba wa sọ pé, I'm sure it's Grace that would have told them pé ẹ má worry, Baba máa sign. Ẹ má worry, carpenter ni, kò mọ anything, wọn sign. Whereas dẹ̀rẹ̀ ìwọ́n tó tẹ̀lé ṣe bàbá òjò pé ok, kí lẹ ní ká tún sign báyìí? Ìgbà wo lẹ tún nípa kí ló ṣẹlẹ̀? Ó dáa, ẹ jẹ́ kí n rí document yẹn, ẹ bá mi send ẹ kí n lè print it out, kí n lè kó lọ fún lọ́ọ̀yà so that wọ́n á lè jọ lọ.
Supervise jọ, supervise bẹ́ẹ̀ jẹ́ bá wa mute man tó constitute the nuisance in the comment section yìí. Kí Akolúṣọlá yìí, ó lè jọba mute ẹ̀. Please, DJ Akolúṣọlá.
He's been spamming the comment section. Can you hear me, Superman?
Ẹ jẹ́ kí wọ́n ṣe tiẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa ṣe tiẹ̀.
Super vibe.
Hello, Hello,
If you are not afraid, if you are not afraid, So that super vibe.
Please, can I just ask this question?
Dẹ́rù bàbá yìí. Dẹ́rù bàbá yìí.
I'm on the road. So,
Oh, okay.
Madam Shodamite, sorry if you can hear me, I'm on the road. I hope it's not too loud.
Don't put I'm sure that
Yes, thank you, my brother, Mr. Andy. Okay, Shodamite, I like the way you've come up, and I'm so happy that at least Baba Mohbad still has someone like you to speak on his behalf. But what me I don't understand is you were with the critical thinkers, okay? And obviously, what do you think about all the previous people tó ti wà lórí case yìí tẹ́lẹ̀? Ṣé ọmọ ṣe ni àbí now you are the one? Obviously, because I heard you talk about kọ́ àwọn èèyàn ra music bàbá. Àdúrà náà ń try láti ta music. Àwọn èèyàn lánàá ní tó bá gba tiẹ̀, wọn lè gba tiẹ̀. And if he doesn't do what the public wants, ìwọ nìkan ò lè gba bàbá náà. Ṣé báwọn kan ló ń sọ sálẹ̀? Ẹ̀yẹ̀ for coming to tell us
Tí bàbá bá ṣe justice fún Mohbad, wọ́n máa bá ra orin ẹ̀.
to him.
But láì ṣe justice fún Mohbad, wọ́n wá fẹ́ ta orin wọn níbẹ̀ rárá.
And I like the way you talk because you're like, if everybody come for me, no one needs to come for you. We're all Yorùbá sóòótọ́. Ó kò sí nǹkan tó máa tà. Kó bá kọrin Davido gan, kò ní tà. You have to face the music. I like the way that
Exactly. God bless you. Let me clap for you, Daddy.
And you trying to put five people under them. Ṣé bàbá sọ fún ẹ pé mo fẹ́ kọ́ yọ orúkọ our president àti gómìnà kúrò bẹ́ẹ̀? Torí ẹ̀ mi ṣe sáì. Did he use his mouth to tell you? But we all come and just defend this guy pé ẹ ọ́ lórí ẹ̀ ni. So not a fight with you o, but I want to say kí ni ìwọ gbọ́dọ̀ feel pé táwọn kan ti ṣe tọ́wọ̀ ṣe rí tí wọ́n fi kò lè ṣe better. If you can educate us on that, thank you.
Okay, I like the way you constructed your question, sir. First, I will start by answering that Baba did not send me anything. If you want to believe the truth, and that is it. Baba is even afraid of everything I'm doing right now because it feels like only harm my career or anything. He's even afraid that I'm trying to put myself in harm's way, and he's warning me every day not to talk, not to say anything. But I told him no. I'm not his spokesperson. I've said it and I'll still say it again. Except maybe by tomorrow, come out something the spokesperson. I don't think I can do that. Láàárín gbogbo adúrú vultures yìí, I don't think I can do that. He didn't send me. I'm only speaking my own truth. I'm only saying what I saw and what I know. And if you feel like you can't go.
No, go to that man, bó ṣe sọ yẹn. And I like Nigerians, we have to be open up to each other. But one thing I have to pé báwo ni bàbá yìí ṣe fẹ́ feed? And I feel that, look, at the end of the day, if this guy was doing the right thing, he would be fed. A lot of people love him in the beginning. But now, ó ti di stage ẹ pé there are things that he has to be careful about. And nobody can save him. Only him can save himself. Ìwọ́n gbogbo ṣe wáyé tó bá yàgbà tó jù sílẹ̀ ni. Because at the end of the day, there are things that are not right. Tí nǹkan ò bá right, there is no way we can mago-mago make it right. And you have to understand nǹkan tó ń ṣẹlẹ̀. Reason kí ni reason táwọn public ṣe ń bínú sí bàbá? There are conflicting information which have not been confirmed, but àwọn èèyàn sọ pé ó ṣẹlẹ̀. So if this guy cannot give us true account of nǹkan tó ṣẹlẹ̀ fún ọmọ ẹ̀ nínú ilé yẹn, bó ṣe ṣẹlẹ̀, why you siding with me? Why you look ọmọ ẹ̀ lọ́pa? Yes, but this boy also has a right in Nigeria. Tó bá dẹ̀ pa ọmọ ẹ̀, èmi ò fẹ́ káwọn tó pa ọmọ ẹ̀ kó wá pa ọ̀tá tèmi náà.
Ó contribute sí Nàìjíríà bẹ́ẹ̀ ni.
So mo láti lé wọn jáde síta.
Mohbad contribute sí Nàìjíríà kó tó kú.
Tí mo bá dẹ̀ help wọn láti lé wọn jáde síta, wà láìtàlá ìwọ náà máa tẹ̀lé wọn lọ ní because definitely you're covering something. So kò sẹ́ni tó bá bàbá jà, kò sí pé ẹ tó wà interested. We know that this boy was spied in the house and he was not there. But the actions tó ń ṣe, ó ti truncate ibi tá a lọ. Action tó dẹ̀ continue
Àṣọ drop wọn ni.
láti máa ṣe ó
I guess it's
ṣì truncate until now. Imagine wọ́n ní bàbá kí ló tẹ sọ pé Monday. Bàbá could not even give an accurate, even though he's the one that wrote it in the newspaper. He could not.
Don't let the food smell.
So I'm not knowing if my network is good or you can get me good.
You want me to beat you? Don't let the food smell in the living room. Close the door, close the door, please.
But if you can, let me know because that's what I'm trying to.
It's just going on and on, but we can hear you.
Make it loud. Oh no, okay, má bínú, network yẹn ni. So, ṣé ló máa ìtẹ́ mi ò fẹ́ kó máa look what you're doing, máa jẹ́ lọ. But at This day tí mo bẹ̀rẹ̀ sọ̀rọ̀, wọ́n wá padà wá sọ whether it's positive, whether it's negative. But let me tell you something, nobody would buy any music tí bàbá ọba ṣe kò tẹ́ kó ṣe. Àwọn public náà ló máa ra music yẹn, àbí sáwọn àjọ̀gbọ́n ni. You better go back to be a carpenter. There's nothing wrong being a carpenter. Do you know that carpenter abroad are getting paid more than bankers? Do you know that carpenter in Lekki, depending on your clientele?
After is already After is already out there. Lẹ́yìn ìgbà tó ti wà out there.
No, it's a skill. No skill goes wasted. It's a skill. Àwọn èèyàn pàtó bẹ̀rẹ̀ business lẹ́nu tó gbàgbé all that. What I'm saying is either you start paying him salary from your pocket, but not come to public, because àwọn critical thinker tó gbé mọ́lẹ̀ yẹn kì í ṣe pé wọ́n hate bàbá náà. Nǹkan tó ṣe justice náà lọ fẹ́ gbà. They might have done it the wrong way. They might have.
Were you here yesterday? Did you? Ṣé ẹ̀wọ̀n bíbá lánàá nígbà tí bàbá fún ara wọn wá sọ̀rọ̀?
Mo wà ní mo wà.
And you heard what he said and the teacher sọ what I said.
Mr. Oga, gbàgbé gbogbo yẹn. Gbogbo wa lè yàn àti wà justice for 2 years. Do you know how much time I've lost? Do you know how much time I've wasted? Do you know how much money? So gbogbo ètò wa sọ yẹn, ó wá ṣe rẹ̀ ni. He has not told me anything. Wàláì, wetin because I said it in the beginning.
Let me Do. Let me chip in there. And
Àwọn critical thinker ni ò gbọ́n.
Lati, please.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́
Before you chip in, before you chip in. Oh, please, because I'm going to drop down. Or should I might? Are you there, please?
Is the Duke done with me?
I think his network is not good. It's lagging.
Oh, okay.
It's the same time coming from the same angle.
Yeah.
Shulamite, I have listened to you many times. I love the way you express yourself. You understand? But you see, majority of us on this justice for Mohbad, we love Mohbad. We want him to get justice. Trust me. Now, it's like the sniper knew what was in my mind is regarding to Guresi. And you have made mention a little bit about Guresi. To me, Andy speaking, you understand me? Guresi should not be with Joseph Aloba. If truly we still hope a little bit to get justice for this young man that was taken out on timely death. Let's put that one aside. Now, my question is this, because I listened to you last week. You made mention that you started this Justice Mohbad along with everybody 2 years ago. Am I correct?
You are very correct.
Yeah. Now, the question I want to ask you is this. With the look of things in the last 2 years, personally, me, Andy, I'm not going to say Wunmi kill Mohbad. But if they will ask you, if I will ask you right now, you understand? If I will ask you that at least between 1 to 5, a suspect that is supposed to interrogate, yeah, or sue to the law court, who are you going to choose? I want you to give me five names.
All the people that were with him, yeah?
Including his wife.
The first person is his wife now. I mean, we all know that.
Okay, thank you. Thank you. Hold on, hold on. Don't go for that. I don't want you to go for that. Have you now asked yourself this very question that is so germane in this justice to Mohbad? Have you asked yourself, why did Joseph Aloba, who happens to be Baba Mohbad, have never sued Wunmi Adebanjo till present?
Why? Why are people like this? How do you sue someone based on the fact that, okay, all these people that were with him had been taken in for interrogations times without number? They kept giving their own account that, okay, he was sick, he this and that.
No. Joseph Aloba never sued Wunmi Adebanjo.
Hello. Nobody, you can't sue Wunmi Adebanjo without any evidence.
Why?
And the man is coming out here to tell you that let me do DNA first.
Okay, hold on, hold on, hold on, hold on.
DNA is a personal thing.
DNA, I know, And you are still saying
It's for the family, not for us.
Hold on, don't go Hold on.
he's not doing anything.
Ìwọ náà kàn fẹ́ bá gbowó ni.
Do you understand that Wunmi have came out and accused Joseph Aloba that bí wọ́n ṣe pa Mohbad kó má pa Liam?
Does that not give Joseph Aloba a ground to sue Wunmi? I'm just giving you one point.
And she mentioned Joseph Aloba. Did she mention Joseph
Ẹ kò mẹ́ńsọ̀ ó sí ní justice, irọ́ ló pa.
Ẹ bá mi
Wọ́n ṣẹ̀ gbé ẹ wá ni ó wà ní justice tó bá wà bẹ́ẹ̀ wàá gbọ́.
Ayé bá yẹn ò mute as
Ẹ má pa, ṣé fẹ́ pa Liam bàbá, ṣé fẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa Mohbad.
Lọ sọ́dọ̀ máì tí it explain her state of mind and because mo fẹ́ gbọ́ nìyẹn. Why should Joseph Aloba sue Wunmi? Wunmi has sued Joseph Aloba.
Let me just
In fact, oh, you know what?
The Baba has already said all these things.
The point is, you're saying no evidence, all right?
Which evidence do you have now to sue Wunmi?
Ṣẹ gbọ́?
The Duke, Sudamite,
Ọ̀rọ̀ dídìrín.
The Duke, your network is bad.
Ó yẹ kó gbọ́ ní mo tún ṣúgà máa ti wá nàbí kí lórúkọ ẹ̀.
The Duke, your network is bad. Sudamite, good afternoon.
Yes.
And thank you for all you've been doing.
Good afternoon.
I have some clarity and I will ask you my The first thing is you said, number one, you said the critical thinkers are
Ah, Young Daddy has gone up. Oh.
What's your feedback?
not controlling the Access Bank. That is not true. That is wrong.
Good afternoon.
I have my, please, Honorable York Daddy, please hold on, please.
Mama.
Okay. Actually, I just have a little time, please.
My black phone.
And so what? And so fucking what?
I not need little time.
Wait, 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 wait.
Am I Yeah,
Adi for York. Adi for York to come.
Thank you very much.
All the critics are here now. So you understand?
Thank you very
Even though, hold on, hold on, hold on, hold on.
Super five, ẹ má gbé àwọn, ẹ má gbé yọ̀ọ̀kì lórí gbogbo wọn náà, yọ̀ọ̀kì bá wọn bẹ̀ nìyẹn.
Baba Mohbad, everybody are going to be on that. The critical thinkers, everybody, this race, everybody to be on ground. So that, because what we don't want anymore, in the past 2 years, irọ́ ti pọ̀ jù, àrà púpọ̀, òótọ́ díẹ̀ díẹ̀, wọ́n kàn ń wọ́n sọ báyìí. So we want to set the record straight. Whatever it is that is Arabu, ká mọ̀ p'Arabu ni. Whatever it is that is truth, also òótọ́ fún wa, ká mọ̀ òótọ́. So Job Daddy is here now. So please, Job Daddy.
Thank you very much.
Ẹ jẹ́ káwọn èèyàn kọ́kọ́ sọ̀rọ̀ náà náà.
I just have two things to clear.
Ah.
Good afternoon, everyone. Illuminati, how are you? AOA, Jagun, everybody on the platform, Andy, Petke, the Duke. I greet everybody, comment section. I cite everybody. God bless everyone. Everything you do in life.
Ọ̀gbẹ́ni, go straight to the point.
My attention was called. Supervised platform is a platform that I do come and I identify with him sometimes when I'm less busy at work. A quick one. My attention was drawn by one of our good mothers that said that Critical Thinkers is the one controlling Access Bank. It is a lie from the pit of hell. I don't know who planted this woman talking here. I don't know who planted her, but I understand the game she's trying to make. And before I came up, a sensitive question was asked. And I want all of us to see it from that side. I'm not going to talk too much. The fact that she's saying Baba cannot sue me, that's another thing she will fight tooth and nail and discourage Baba whatever incapacity she can for that letter not to fly. Let me just quickly correct this. Critical thinkers are not the one controlling Baba. 100%. Baba has come out to say times with that number, he has the minds of his own. And his brother, Mr. Muyiwa, is there as power of attorney. Whatever discussion you have with the man, it goes to his family. And they take decision. We can only advise. We cannot control. Yeah, we cannot control. We are not in any capacity. No, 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 I'm coming. I'm on the meeting. We cannot control.
All right, give me a minute. I need to ask you a question. Are you from the critical thinkers right now?
We cannot control Baba. We don't control Baba.
Okay.
And the last time I checked,
Take that as a yes.
The last time I checked, Baba never said critical thinkers controls him. The last time I checked, Baba has not said that. And but what I heard you saying now that Baba does not have the grounds to sue me. There are some of us that we are smarter. You understand? God give us brain and we can deduce the intention and motive just from one sentence you make. So for me, it will be so foolish of me
To engage with you with what I just heard you now saying that Baba has no granddaughter to sue Wumi, but Wumi can sue Baba. Baba that said, "Ṣé fẹ́ pa ọmọ mi, bẹ́ẹ̀ ṣe pa ọmọ yín ni," he cannot sue Wumi, but Wumi can sue Baba. Super Mike, with all due respect to everybody on the platform, with all due respect, for this one, I think I need to take a bow. I understand where this thing is coming from. I understand the game. I think I need to take a bow. Illuminati, thank you very much. Everybody on the platform, thank you very much. The critical thinkers has tried to push up, and from what you're hearing, Baba is ready to sign, Baba is not ready to sign. Any other set of public is not fine. Àwọn kan náà lọ ṣe débi táwa náà ti gbé. You understand? So táwa náà bá take back seat báyìí, the public can come together and do what, since Baba is now willing, according to what we are hearing from this lady talking here, that Baba is now willing to sign, abi, according to what Baba said yesterday.
Bí àbí jẹ́ ti dàrú olóṣì.
So public can gather around him and let him continue. You understand? We are not fighting with everybody, anybody. At least Baba was on this platform yesterday. So if Baba can be on this platform, me have been coming on this platform anyway. If Baba can be on this platform, I don't know any reason why I cannot come.
Young Daddy, quick question, because this lady here, I hate it. That good.
Ẹ má bínú o, mo fẹ́ lọ járọ wọn bẹ́ẹ̀ ni o. Ẹ mo bọ̀ Andy, ẹ má bínú o. Mi ò fẹ́
Ẹ ṣáà fà wá sílẹ̀ ń bí o, ẹ má já wa o.
mo fẹ́ pè wọlé ni, mo ń bọ̀. Andy, yeah. Mo ń bọ̀, mo fẹ́ kọ́ gbé mi sí speaker ń bẹ̀ yẹn. Where's my other phone? Nazri, má worry, má worry. Andy, is there any way you can put me on speaker on that platform, please? Or shall I send request with adult class, please? Yeah, all right. Okay, ọ̀rọ̀ polówó gan ló fẹ́ sọ.
Ṣé Yọ́ọ̀kì ló ń sọ̀rọ̀ kó ní ìyẹn tí ò lọ́pọlọ lórí astafula?
Kò sọ́pọ̀ lórí ẹ̀.
Bí kò sábà kọ́ máa búyàn tí wọ́n ni wọ́n mọ̀jú ebú lọ. Kan tí bàbá yẹn tó yẹ bá gbogbo wọn ṣe nìyẹn. Nǹkan tó lọ́ ń lò fún bàbá yẹn náà nìyẹn, kó lọ́jọ́ blackmail ẹ̀ náà nìyẹn.
You can see now that they are forcing that man to do all these things, right? Kò gbélé kò present ọ̀rọ̀ yẹn dáadáa, òun fẹ́ put across here. Ẹ pé bí a tó lè gbé mi.
Làgàtà àgbọ̀yìn mọ́ o.
All right. Good afternoon, everyone. I think what hello, hello. Am I audible? All right. Thank you. Good afternoon, everyone. I quickly, so that what he was trying to say apparently is that money was contributed and was not paid into the Access account, and that money has been managed by the so-called critical fools, right? So I think that is what is missing in that part, whereby when Baba need 1,000 naira, he has to ask them and they have to approve it. Because the so-called hijack critical thinker has already said it on the platform as well. There's a recording where he said that the money they contributed was set aside and that if Baba need any money, he has to give them the money from that account. I think that is what Sodamite was saying. And to be honest with you, I did not think anybody planned any Sodamite anywhere. This same lady was the lady that came on Baba's platform when Baba came online one time ago, and he was trying to remind Baba that Baba, you remember when he used to back Mohbad, he used to back him He used to sing for him when he comes to church and all of that. And Baba was thinking, like, this person that could have been saying this thing though, must have known me from way back, way back. And each talk contacted her on that day inbox to collect her number to connect with Baba. So if this lady is talking now, maybe she's not fully clued on justice for Mohbad. For her to say that Wunmi cannot be sued or people in the house cannot be sued, I disagree with that. But that does not make her an anti-justice, right? As we can all see that Baba was with this lady yesterday, and the day she came on Supervised platform, she made a point clear, and people were asking, "Are you sure Baba is aware of what you are saying?" And she made it clear that yes, Baba is aware of what I'm saying. So now she's confirming again. She was with Baba yesterday. She on camera. She spoke about it. Baba came out to speak about what was said. The bone of contention is Gracie is controlling Baba. And Shedamite, if you are listening, are you there? Are you listening? Shedamite. Right, please, please, if you can speak to Baba, whatever they are holding on Baba, anything whatsoever, at this stage, Baba do not have to cover anybody. Just come out and tell the public, this is what I'm going through, because some of us know that Baba is going through a lot. We know that Baba is going through so many forceful and trying to control this man. We know how they started from a panelist, a commenter to a panelist, to now work their way through this same Gracie. And they destroy every good people around that man to count themselves as the best because they are chasing clouds, because they want to be the, I'm the one, I'm the leader, I'm the one controlling, I'm critical thinker, I'm this and that. And that is what ruined this thing. You cannot expect a 37, 36-year-old boy, you understand, to think that he's learned and know more than every other person in this justice for Mohbad. And this is the problem. So my appeal to Baba Mohbad is that Baba needs to come and tell the public, whoever, whatever people are doing to him. A big example was the letter taken to Baba. Gracie collected Baba's passport, not telling him what he wants him to sign, and he's trying to force him to sign it, not knowing that he was sent by these people called critical thinkers. That's a big. It might look like a slight word, but that is the good point for you to observe, to hold on to. That Baba said Guresi was trying to persuade and force him to sign that document. And Baba said, "No, I will not sign it." What did Baba do? Baba called the phone and called the critical thinkers. "Ah, ẹ wo, ẹ gbà mí o, ẹ wo ọdún Guresi mi mọ̀ kó tó ní kí n sign o, ó gba passport mi o." And then, only for them to say, "Ah, àwa la rán Guresi." And that is what the reason why Baba is refusing to sign anything. Because don't forget, in the past, Baba has been through all these things, right? Where lawyers were connected with African TV and all of those things back in the days, that we all know what happened then. So obviously he will be scared. And why would not critical thinker have informed Baba? Yes, Baba said it, you were carrying him along, but you never told him you want to collect a lawyer for him. So, like, sue somebody, you want to sue the president of the country and the sitting governor. How is that even possible in Nigerian law? You understand? So I believe that's where you got that part wrong. Money was contributed, but not into the Access account, but it's been controlled by this so-called gang group. Thank you. Thank you, Mr. Andy. All right, bye.
Lagata ní sẹ́.
Hold on, hold on, J Club. J Club, one second.
Bàbá yẹn ti clarify ibẹ̀ yẹn.
J Club, one second, jọ̀ọ́, jọ̀ọ́, má bínú, jọ̀ọ́, má bínú, jọ̀ọ́, má bínú, jọ̀ọ́, torí Ọlọ́run. Jọ̀ọ́, so thank you, thank you. I wanted to ask one question. So Mama, who have the signature to that Access account of Baba Mohbad? Do you have any idea, Suda?
All I can say about that is that he's not allowed to take anything from that account. And it has
Who are the people that don't allow Baba to take money from that account? Who?
It's not,
Ṣé current account lọ sí fún bàbá Hey.
That is why he's actually dodging the bullet.
Do they have the access to
I asked him a question. I said, "Are you from the critical thinkers?" He didn't answer me.
No, yes. He answered.
Wait, supervise, supervise, quickly. We have a member.
They are not taking money from me.
Hold on.
Ẹ jẹ́ kí n béèrè question now.
They are not, I don't know if they are taking something is that Baba cannot take.
Just hold on.
I wanted to ask him a direct question. Mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá yẹn tó ń sọ pé this lady here, this lady here.
Okay.
Òun náà bí ọmọ tó bá fẹ́ kọ́ ọmọ ẹ̀ ṣe orí burúkú láyé, ó má ní mí lára. I wanted to ask him that what can Baba withdraw ₦1 from that account?
Hold on, Sodamite. Hold on, hold on, Sodamite.
I wanted to ask him, but he didn't answer me.
Hold on.
Bó dẹ̀ ṣe ignore tèmi náà ṣe ignore wọn.
Wait, no, you get wetin me I want. Ẹ jẹ́ ká ẹ̀rọ ẹni sùúrù now. You get one wetin me I want to know. You know, everybody, all of you involved in all these things, I know everybody. Okay, you understand? But there are questions that me I wanted to ask. I want to know who has the signatory to that Baba Access account. Because that Access account was supposed to be meant for J4M.
Baba, you want me to give you the breakdown? Or can I continue to rotate on everything again?
No. Okay, we are continue. Jẹ́ kí n gbọ́.
Do you want me to give you or I should just drop and we'll talk later in DM?
No, yeah, kó wa, ṣáwájú.
So I showed you something the other time. Yeah, okay, I just don't come on platform.
Okay, yeah. You show me something. You show me something.
So you understand?
Yeah, go ahead, go ahead, go ahead.
So that might thank you very much for everything you've said. But let me tell you the fact. I don't know the critical thinkers before, and I don't want to know them. So you understand? Fine, we all met on Justice for Mohbad, and those are those, and that is that. Now, so that might you mistook two different things together. Number one, you are saying Baba did not have access to his account. That's a big lie. Baba account that he opened in his name, Joseph Oluwabamiwo Aloba, access account, either
Come to big screen. Come and show us. Come and show us. Come to big screen.
I look either account.
Come to big screen.
And for you to have an IDA account, see the person you are talking to, I know be this one that they will call. I know how many years of experience I have in this thing. And thank God the bank you are talking about, I have the experience about it. So you understand? And I can show you, but it's for personal reason. But let me just flash you so that you know what I'm talking.
You can't show it.
I'll just flash you something. See, so you can see. So I know what I'm talking when I'm talking. That's number one. Number two, you saying Baba that does not have access to that account. Owó táwọn ẹni ẹlẹ́ni dá lọ́wọ́ ara tí wọ́n fẹ́ fi ṣe DNA fún bàbá. Ó lẹ́tí fẹ́ tọwọ́ bọ̀. That one is in their own personal account. So you understand now? That one is in their own personal account they want to use for him.
Oh yeah, hold on.
The one
Oye, oye, hold on one second. Oye, hold on one second. Mo fẹ́ ká máa yọ ọ̀rọ̀ yẹn síra wa kó lè máa yéra wa. Now, ọ̀rọ̀ yẹn ti ń yé wa díẹ̀ díẹ̀ bọ̀ ń sìn. Now, owó tí àwọn critical thinker dá tó fẹ́ lò fún bàbá Mohbad fún iṣẹ́, wọ́n sọ fún bàbá kí bàbá má tọwọ́ bọ̀. Yes or no, Ewe?
Me kú sára critical thinkers, but at least everybody know.
So, yes or no?
I have just answered you, bro. Yes.
Good. Other money tó wà lákàntì bàbá yẹn tẹ́lẹ̀, bàbá have access to the money. Àbí?
Dáadáa.
Good. Continue.
So that might see there are things you should not test out if you don't know. You can't tell me I have an account and someone will tell me I don't have access to their account. Who the hell are you? It is his account in one gbogbo yẹn wà. Now, when the issue of accountability started around last year, November, December, that was when the problem started. That was when it started. It stopped using that access account that is IDA, HIDA account. So you get it? And that account, when the chairman and the everything don't call us share accounts, not share accounts in jáde. Now, that one, she, that one still dey, but we no fit talk am now because there are things that are going on there. So that might. And I know Baba is with you and everything. I don't know. I don't care. Not is this now. The critical thinkers, because Ọlọ́run ló mú àwọn náà o, Ọlọ́run ló mú wọn, because they wanted to take all this àwọn la lead, àwọn la ṣe kí nǹkan owó tó bá wọn dùbẹ̀ lónìí. So the money they have in their own account, personal account, tí wọ́n tó contribute to owó sí. You are not saying Baba does not have access to release owó fún Baba. It's not possible.
I think I've clarified the issue of accounts now. So for those people doing their investigation upon Baba's asset account, should go ahead about it. Do you understand now? That one is different. Now, my question to you, Shoda Might, now is, I think you are very close to Baba and you know everything now. And you say you've been on this justice for almost 2 years now. Now, my question to you now is, when Blessing called Baba, can you ask Baba, or have you asked Baba, Baba, ta ló pe Blessing? Tí Blessing fi sọ fún yín? I think if you should know that, get the answer.
No, AOA, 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 hold on, AOA, hold on, leave that part.
Lọ síbẹ̀ ilé
Leave that part. We are not going that place.
Baba, make I clarify, make I clarify.
Ọ̀rọ̀ owó là ń sọ lọ́wọ́lọ́wọ́ sí. We want to know, hold on, you leave all those one, AOA.
Baba, make I clarify, make I clarify quickly. Superboy, make I clarify, make I clarify because it's not fair.
Go ahead now.
Now, your daddy came here and mentioned there no be signatory to that account. And I believe, Shoda Mind, you heard it yourself. So please, what thing you don't know or you're not too sure about it, please don't let us talk about it. Because don't forget, these guys as well, critical thinkers, they've been good to Baba before. If they are, I don't know they go again. It doesn't mean that we should now castigate them anyhow. Now, the Access Bank, because people that heard it when you said it might not be here now to listen to it.
Àwọn castigate ẹ̀yìn up and down.
He said, critical thinkers are not the signatory to the Access account. Thank you.
Yes, good evening, everyone.
Okay, keep boss, keep boss. Mama, Mama, one second, please. Mama, one second.
Una know say me, I dey here since, but I just dey keep quiet, dey look una face.
Yes, Pet hold on, no vex.
Pẹ́sikẹ́ẹ̀dì kí lẹ́yìn mọ̀ tí ẹ̀yin máa da gbogbo ẹ̀rú.
No vex now, Pet má bínú, no vex. Keep
Àwọn
No, I'm not
boss, one second.
critical thinker lẹ́yìn máa support up and down.
angry. I'm not angry. Let Big Boss continue.
Yeah, Pet wait, wait, just one second, one second,
No problem. I will come later.
Mo sì máa gbé platform mi
please,
Don't worry.
lọ́kàn tí máa
please,
My own na
nà yín gidi.
hold on.
jeje matter. Let her continue.
I know, I trust you. I trust you. Just one second, please. One second. Show that mic, please. We didn't allow you to reply the other time, Mama. So we want you to reply too. So you understand? You see, the reason why all this thing is happening is because the public will not carry along. Let me just be honest with everybody. The public will not carry along on anything. Everything is under G. Under G, you look about so you understand. So it's always good. Let everybody say whatever they know so that the public will know exactly what is going on. So you understand. So, Mama, you have not defended your own part. Probably let's allow you to speak. Then Kid Boss will now speak. Go ahead, please. So that
Okay, I would have asked that man a direct question. That wherever the funds are being held, can Baba access it? Can he? Without their consent? Surely your own day. All these things that you people are just saying, even whatever read online, level so you will just go with whatever narration is flying out, or narrative is flying out there. I'm telling you, I said that man, everything he needs to move around, he has to get permission from them before. Okay, this is where we are in this country. You only hear what you want to hear. When somebody is saying something, to a sentence be mẹ́wàá, you will pick two out of it, and then you now build your own sentence around that. Me, I know they fear all these things when you talk. Okay, like he wants to go to the court now. Won't he fuel the car? Check on the repo. Won't he go around? Logistics in court, and it's not working. And the public are the one donating this money. Abi, now can he go to that whatever Access or Wema or wherever you can be looking for how to shoot yourself. I don't care. Can he go anywhere and withdraw any money without the critical thinkers? Now, that's the question I'm asking.
Sorry, sorry.
I'm throwing to Baba.
TG Williams, good evening.
Check.
Ẹ̀ka Young Blood.
That point, please.
Immediately he went, immediately they said they should money from there.
Ẹ káàsán. Mọ́mí Adérẹ̀mí, ẹ káàsán máa.
Excuse me now. Otherwise, me, I will just miss.
Yummy, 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 mommy, àbí yummy, yummy.
You just continue with the narrative that you are going around. These people now they have been holding the fund, not releasing it to him more than 3 months now.
Eh? Yummy.
I'm telling you that. Now,
Welcome on board, everybody.
Show that mic, Mama, one second, Mama, please.
Let's keep tapping our screen, please. Let's power tap, please. Ẹ ṣé.
You said for 3 months they've been holding the funds. Which of the funds? Is it the one that the critical thinker donated themselves or the public money that is still in the Access Bank before? Which of the one of the two?
Is okay. All I know is that any of it at all, he can't access it without their permission. And he would have been in the best position to answer my question. And that was why he actually got it.
Super vibe. This is the
So the question we
Kò
question you are
are
fẹ́ kọ́ fèsì òun ló fi sáré drop them.
supposed to answer.
Excuse, I asked him now.
Is Baba having two different access Bank account. Let us first get that. Is Baba having two different Access Bank
The money in Access. The money in Access, Baba cannot take the money in Access.
Sugar Mike, please hold on.
He has his own personal account Wema.
Let's get something straight from you. Okay, let's get something straight from you. We all know that Baba has Access Bank and he operates the Access Bank himself. He's not.
Kẹ́ni ló bí bàbá Mohbad ni? Ṣé òun ní ìyá bàbá Mohbad ni?
It's just Baba.
He operates his
Àwọn ní bàbá Mohbad wọ́n jáde, bàbá Mohbad ti pro.
Okay. Now the question now is, is Baba having two different
Mouthpiece wọn yìí ga o, lágbára o.
guys control?
Oh my God. Oh my God. What, like, ṣé òyìnbó tá à ń sọ, ṣé òun ni ò clear ni?
No,
Okay, the money in that
You can imagine, wọ́n sọ fàgbàlagbà.
The money in that Access Bank. Ṣé
Tóyìnbó tó ń sọ ní clear fàgbàlagbà.
Without the critical thinkers go ahead? You can't answer me because you are not critical thinker. And I wanted to ask the Baba that said it's international He should have answered me as a concerned citizen.
Mummy, sísí mi o.
Okay, I'm being planted, I'm being grown, I'm being germinated.
Ẹ tí get lady yìí o, ẹ tí get ibi tó ń lọ.
Educate us more.
Ibi tó ń lọ ni kó tà sọ fún yín pé wọ́n ń control bàbá yẹn, ó ti yé yín.
Ẹ ti get àwọn ọ̀dẹ̀ tó wà lórí panel, òdẹ̀ get ẹ̀.
Ó ti sọ síta náà tẹ́lẹ̀ látẹ̀kọ́ náà.
Ẹ wo kíní tí bọ̀dá Làgàtà play lọ́jọ́ yẹn, kíní tí bọ̀dá Làgàtà play lọ́jọ́ yẹn tó pa lọ́mọ bọ̀dá Làgàtà pé àìní òun náà try láti establish by style style pé tòótọ́ ni pé wọ́n control bàbá.
Ó sọ fún ọ pé tó bá tún bá òun ní lọ́kọ̀ tún gan. Ó sọ níbi tó bá tún sún òun gan, tó bá bá òun ní lọ́kọ̀ tún gan, òun á
Abiola Minister, good afternoon, sir. Ó ti yé yín, nǹkan tó ń try láti sọ nìyẹn.
Pass her message.
Ẹ wípé kò ń ṣe nǹkan tí Làgàtà play lọ́jọ́ yẹn, kò kí ń ṣe ṣeréṣeré o, tòótọ́ ni. Àti Tarifa náà play pé wọ́n ń control bàbá yẹn lóòótọ́ lóòótọ́.
Confirm.
Main account. So I mean, I just want us to be careful so that we don't start.
Okay, dédé from nowhere. Ó fẹ́ máa tẹnu bọ̀rọ̀.
These guys, they have tried.
Do you think, excuse me, Mr. Package, they have really tried.
And it's not good that Baba should
I was actually asking him that are you from the physical thinker?
Let him answer you.
If they this question you are asking me now, I would have asked him that can Baba go to the account and withdraw money to maybe I'm going to court without asking permission from you And he would have answered me and everything would have been cleared.
Why you answering for them? This pet care sef sometimes I no dey hear wetin dey. I don't even dey understand how some people are just dullard like this. E dey pain me, man. Sometimes just annoying.
I don't know why you are saying I'm not throwing Baba under any Baba.
Okay,
Oh, so that did anything change about Like maybe something, maybe there is a changes.
Can imagine. Òun fẹ́ máa bá rọ́ọ̀nù ayé ẹ̀, kí ló fẹ́ máa jẹ? Tó fẹ́ kó wá máa tọrọ owó ni? Báwo ló ṣe kan àwa?
All I know is that he can't. I said he can't be going to that account to take any money. He can only use his Wema Bank account, and that's the account he has been using.
So that Mike, why don't you say
Ẹ Wema Bank tó fowó sí? Ṣé wọ́n fowó GoFundMe sínú Wema Bank ni?
That's what Baba told you, and you will confirm.
Okay.
Simple as.
That's what I saw. That is what I saw.
New me, promise keeper, promise keeper. Ṣe rí ẹ mọ̀ nǹkan tí woman yẹn try láti tí woman yẹn ń ṣe. Okay, me, I'm not talking about the money aspect, but ó ń try láti sọ fún yín pé ó ń pass message wa pé wọ́n ń control bàbá yẹn, but kò wá yẹ kóhun tí ìsàlẹ̀ ó kọ́ kọ́kọ́ establish yẹn náà kó tó di pé ó máa gbọ́rọ̀ owó wa. Ẹ̀ tí get, but òun fẹ́ ṣe gbogbo at once, wọn ò dẹ̀ lè ṣe at once. Ma sá.
Ṣé mo kọ́ táwọn tó wà lórí platform yìí tí wọ́n open ọpọlọ wọn sí yẹn?
Ẹ.
Could it be that the money they were claiming they contributed was even taken from the Access account to add up to what is going on, and they've sanctioned Baba that Baba ẹ lè tọ́ owó yìí mọ́ tó dẹ̀ lè manage owó tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àwọn èèyàn ò ronú bẹ́ẹ̀ rárá rárá.
Wọ́n gbowó lára owó bàbá yẹn mọ́ ni, but lady yìí try láti sọ fún yín pé ẹ wo into something, but òun tí wọ́n ń put ẹ pé bàbá ní ìdòwò, kò yẹ kó tí ì gbé yẹn sí, ó yẹ kó kọ́kọ́ establish one thing first.
Wọ́n ti tó òun tí alájẹ establish pé wọ́n ti kéèjì bàbá, bàbá ò lè ṣe kọ́kọ́.
Ẹ ṣe òun tí wọ́n ju ọ̀rọ̀ owó sí no, wá establish one case first before you put another one out. Kọ́kọ́ establish ibẹ̀ yẹn náà, tó bá wá padà wá ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ nípa owó, kí ni bàbá fẹ́ jẹ lọ́jọ́ alẹ́, àwọn èèyàn máa help bàbá nígbà yẹn, but fẹ́ establish two things at the same time, kò possible. Ẹ ṣe, so kò lè establish two things at the same time. Kò lè establish two things at the same time. Ó ti yẹ yín ibi tí lady ti ṣe mistake nìyẹn. Two things lòun fẹ́ establish at the same time.
The account is on PND. That means it's verified.
That should be PND. Yeah.
Ẹ máa rí àwọn kan máa padà já later, wọ́n máa padà understand nǹkan tí lady ń try láti sọ.
Wọn get nǹkan tí lady yẹn kò dẹ̀ ṣàlàyé dáadáa fún wọn.
Ẹ
Àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí.
Okay, since
àbọ̀ ìwọ̀nba lẹ́yìn lè sọ ọmọ máa attack yín tẹ́ bá sọ̀rọ̀ jù.
Wọ́n wá ń béèrè pé sí ọmọ, some people are not wise jọ.
Just know at
Wọ́n ń play game fún yín.
Wọn jẹ́ wọn calculate rárá, wọ́n kọ̀ kóra wọn jọ.
Is it our network?
Ó bá fẹ́ jẹ́ màmá bàbá Mohbad, kó lọ fún wọn lówó náà, ṣé bóun náà lówó?
Since when exactly?
Kò ní ìdá tí gbé wá síbí ìbàkọ́ máa sọ pé kí ló fẹ́ jẹ lọ́jọ́ alẹ́. Kí ló kàn wá pẹ̀lú nǹkan tó fẹ́ mu?
Crocodile, kí lẹ̀ ń wá crocodile?
Ṣé Mohbad nìkan náà bí ni?
Ṣẹ́ wà crocodile?
Ṣé Mohbad nìkan náà bí ni? Wọ́n ṣàbá àwọn
Crocodile.
Don't give this interview. Don't do this. Don't do that. And yet, when they have the access to the public,
Àwọn orúkọ kan ti lọ o nínú J4M. Àwọn orúkọ kan tó máa ń rìn nígbà kan.
They told the public that he is not for justice. He didn't want to sign. That was a very, very bad thing.
Mama.
Critical thinker lẹ́ni wá bájà. Critical thinker nìkan ló wá bájà tí.
Ó wá cast critical thinker.
Ó wá cast wọn ni, ó wá cast wọn ni, ó wá cast critical thinker.
Young Daddy ti sá lọ.
Ìyẹn mọ̀ sá lọ, yẹn mọ̀ kó máa cast àwọn.
No, Andy, I don't understand what is happening.
I don't know.
That account is under investigation.
Young Daddy mọ̀ kó wá cast àwọn ló lè sáré gòkè ló ṣe sá lọ.
Ìjọ tọ́lọ́ ti dá lágbára ló ti dá ẹ tó máa bí wó sí.
Ọlọ́run, Ọlọ́run.
Eléyìí ló máa bí critical thinker.
Mínísítà, mi ò gbọ́ payá.
You understand? It's under investigation.
Mínísítà bọ́lẹ̀ gbà lọ. Ṣẹ́yìn náà ti wà ní critical thinker ní mínísítà critical thinker.
How they were not satisfied with the way they And they
Eh? Mínísítà. Bọ́dà mi. Ṣẹ́yìn náà ti wà ní critical thinker minister.
Royalty làwọn.
Okay, but let me ask.
Yes, ma'am.
Ṣé wọ́n sọ̀rọ̀?
Hold on. Okay, I think
Orí Fábónì mo ṣe ẹ̀ Sister Tẹ́ni nǹkan tí wọ́n ṣe lánàá. Mo mọ̀ pé wọ́n jáde, mo ti ṣẹ̀ sí lórí bíbá yìí.
Okay.
Èmi ò ṣe gbogbo èmi ò wọ́n jáde, wọ́n jáde.
Super
Ṣé ibi tí wọ́n ní bàbá ti ń dóyàwó lọ́dún bàbá ti ń dóyàwó lé ẹ̀?
Wait, wait. Supervibe.
Yes, wọ́n sọ pé wọ́n ń send irun táwọn ìyàwó ilé máa ń ṣe sí bàbá. Like pé wọ́n ti hack fóònù bàbá ṣá.
Why do you always behave you have amnesia?
You understand? Ó wà lórí Fábónì, mo ṣẹ̀ sí wọn.
Ẹ dá sẹ́mi ni ọmọ ìyá mi.
Very
Kúkú rẹ̀.
Èmi ti sùn lọ, mo ẹ̀ṣẹ̀ jí nísìnyí, mo ẹ̀ṣẹ̀ tají.
Ẹ dá sí mi, you didn't tell me, you didn't tell me.
Kí ṣẹ̀ sí.
Let me explain my
Aristocrat is rude, man.
No, that's Man.
I said so. It's
Let me by way of
Sorry, sorry, I said sorry. Let me explain myself. Are you listening? I said sorry. Let me explain myself. Now, why I said so is this. We were all here when a petition went out to EFCC and it was received by EFCC that Baba's account, those two accounts, the account that has his name, are being investigated. First, if those accounts are being investigated, it then means that if government need to investigate such accounts, we won't do activities on it. Number one, that was since early this year. Now, secondly, we all are also here when Baba's team, I won't say the critical thinker, I will say those people that are his apologists, were coming out and saying, "Oh, ojú tì wọ́n o, they've not called Baba for interrogation and all that." But they've been hiding something because they don't want to come out and tell people that the account they have access to, they cannot get money from it.
Oh, that's why they contributed money to a separate account. Okay. God bless you, aristocrat. Well done.
And if that is so, it is things that these people are doing underground that is always coming back.
Well done.
Wọ́n fẹ́ tọwọ́ bà cash bàbá, ó ti yé yín, wọn ò rí tọwọ́ bọ̀.
Because when things for them to own up to it, for them to talk about it honestly, what do they do?
Wọ́n investigate ẹ̀ lọ́wọ́ àwọn kan.
They lie. They lie to cover things up. And when
Aṣeni ti ṣe rẹ̀, aṣeni ti ṣe rẹ̀. Wọ́n yẹ fomi lò, wọ́n ti ṣe ra wọn.
And I said this thing yesterday to Sodamite. Questions that are thrown to Joseph Aloba, they are not your questions.
Túró lẹ̀ sáwọn.
Don't carry people's load because it is you that will discredit yourself.
When people are asking questions about account, the signatories to that account are the people in best position to give us the true situation of So when you come to be explaining about an account you are not a signatory to,
To answer.
Even the GoFundMe.
Tó
explain how money enters it or goes out, why are you explaining it? Simply tell people, "Oh, sorry, oh, this was what I was told. If you need more clarity, speak to the man," so that we all don't waste time here giving you questions that you can never answer. And you will now be trying, they are trying to do this. Nobody's trying to do anything. If the critical thinkers are having issues with Baba, let someone among them come outside and say the truth the way it is. The problem we have here, just like Supervisor said earlier, we are here today because it is all about under G. You are fighting a public cause and you are always going under G. What are you there to hide? What are you hiding? What the hell are we hiding? So if it is a simple matter, you can hide anything. If it is a public answer, a matter, what are you hiding? Because ọ̀rọ̀ lẹni tí bàbá má gbọ́, òun náà ló máa parí ẹ̀. Now, just like, because I wasn't the one that wanted to say it was put on PNG, but chairman that wrote the petition, that when he wrote the petition, he was being dragged, he was being abused. He's the one that threw it. This is to attest to that fact that if critical thinking do not accept that Baba's accounts were under investigation, it has shown that they've not been able to withdraw money from that account. Then we should ask Baba, the account you are able to sign before, why is it that money cannot come out again? Simple as ABC. But madam, if you cannot answer question, just say, refer you to Baba, this is all I know. Don't let us waste time with you and make you a star where at the end of the day they will tear your clothes in public because you don't have answer for it. Thank you very much. All right, Supervisor, quickly, let's make a correction. If an account is on
So owó yẹn ṣì wà ń bẹ̀, but investigation ń lọ lọ́wọ́. Bàbá Mohbad ṣì máa rówó yẹn gbà, so kò sí point pé wọ́n tún contribute owó fún ọmọ. But expose wọn káwọn critical thinker amúnisìn náà ṣe bàbá Mohbad. Establish that one and come back for the money later. Wọ́n máa explain fún ẹ, but wọ́n ti padà explain ẹ̀ fún ẹ, so gbà bẹ́ẹ̀.
Chairman 7 told you.
Ẹ lè gba double owó fún bàbá náà. Bàbá wa ṣí account yẹn kọ́, bàbá máa kó wá extra money lóo. Àwa la pa Mohbad. Public kọ́ ló pa Mohbad náà. Public only helping you. Public kọ́ ló pa Mohbad, dá máa dẹ̀ máa dáwó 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 dáwó. Kí ló dé?
Bàbá kan, ó ti rojú àwọn critical thinkers yẹn fún woman yẹn ní bàjẹ́ bàjẹ́ bàjẹ́.
Kò nà tán fún lady yẹn, kò nà tán, kò nà tán fún lady yẹn, kò nà tán fáwọn yẹn náà pé wọ́n ń ṣe investigation lórí account òun. Ó ti yé yín.
Ó ń pẹ́, ó ń pẹ́ kó tó drag wọn in the mud, ó ń pẹ́.
Bó dáa. So kí bàbá kọ́kọ́ ṣe kí ni? Kó ní sùúrù náà, kọ́kọ́ ẹ̀ka establish wọn kọ́kọ́ mọ̀ pé critical thinker o, wọ́n mú bàbá sìn o, wọ́n control bàbá o.
Nǹkan tí Aristo sọ ń sìn, ó yẹ kó ra gbọ́ ni. Pé anything tó bá ti ń béèrè nípa account yẹn, kó máa refer wọn sí bàbá, kó má máa down because nǹkan ló ń operate, àìjẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Aṣọ ẹ̀ wọ́n tẹ̀ ní drag in the mud, wọ́n máa yá sí wẹ́wẹ́.
Òun náà bẹ́ẹ̀ni. Wọ́n máa yá sí wẹ́wẹ́.
Àwọn fóònù mi ti kún ọ. Ah, mo ti record parí ìlọ, fẹ́lẹ́ ń ṣàánú.
Ẹ máa post ẹ.
No, because there are people that are professionals on this.
Bro.
Kí n post ni.
We have lawyers, we have
Eh?
Mi ò kí n post ni, máa ń send ẹ̀ sí.
bankers,
Ó lábúrò mi kan tó máa ń send ẹ̀ sí.
Please don't expose that man more because you know in his word he will tell you, I am a carpenter.
Okay.
But don't forget there are some people that are professionals in their field. Please, so that might don't expose him more. Don't say what you don't know.
Sọdá máa ṣe ti gbọ́.
I will leave for now.
Olùgbèjà ọmọ òrukàn.
Mo ma tó bá yá ẹ làgàtà, mo máa message yín, máa sọ kọ́ tẹ̀lé ṣe sí. Ó ti yé yín. Ẹ wá lọ máa kó ń bẹ̀rẹ̀ later later. Ó ti yé yín. Máa sọ kọ́ tẹ̀ máa ṣe.
I can't disclose that.
Okay, you can't disclose that. All right.
I like that.
He can't.
Mo ń bọ̀ àwọn bíbí yìí, wọn kò máa sọ nǹkan wa kọ́ gbé evidence pé wọ́n kọ petition pé petition wọn ló ń ṣiṣẹ́. Wo àwọn èèyàn ti gbàgbé case ọ̀nà o so dem do me ṣá. Bí a kì í lọ join pẹ̀lú nbọ́jà connect sí ilé kí n máa fi lè stream lọ. Máa wọlé sí. Ṣé ń gbọ́ bẹ́ẹ̀?
Ẹ.
Èyí tí Làgàtà ń stream fún wa lórí ìgbà wo la fi wẹ̀?
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀? Ẹ ń gbọ́
À ń gbọ́ yín.
Ẹ̀yin la kó lọ́fẹ̀ẹ́ lófò yìí.
Don't put yourself out there.
Ọlọ́run.
Don't put yourself out there. But how do I keep quiet when all
Tẹ́ ẹ̀ tí sá lọ, tẹ́ ẹ̀ tí jàpá.
My presence?
Irú eléyìí
Àwa la mú Làgàtà lẹ́yìn.
Irú eléyìí lámọ̀ rí o.
I know it's very dangerous. And I said it before. Ṣé bọ́rọ̀ ṣe dọ̀rọ̀ account or no account was just a way of distracting my own point.
Adílé yọká ni It's not distracting.
I just made mention of that. I didn't even come out here to come and say, hey, I said why I'm with him and why I was with him is so that we can work on his platform, which is his music platform. I said it's very,
Níbo la ti ráyè kó wá justice for Mohbad, kó wá wò bóyá ní work on his music platform? Ó fẹ́ wá justice for Mohbad, kó wá kọ́ gbẹ̀gà kí wọ́n máa kọrin lọ. Kò possible náà. Torí Mohbad la ṣe wà ń bíbá yìí. Irọ́ o, I work on your music platform.
If you people can come out there and say Baba is anti-justice and say he doesn't want to sign because he doesn't want justice for his sons, I said that means you are painting him bad. And this can actually be affecting his music, which is another source of income he might have or he has. Okay? And I said I actually went through all that and I saw a lot of anomalies on the music account. Do you understand, sir? I'm not see, he didn't even say anything. If he sees this like right now, he will be
Ọ̀dọ̀ bọ̀dá Làgàtà náà ni bọ̀dá Làgàtà ń wẹ́kọ̀ ni.
Anything again. As far as after today, even if I should come, I will just stay in the comments and be looking at everybody. Since I get
Bọ̀dá Làgàtà.
Má.
Ó ń echo.
From Wunmi, I'm from Iyabo. I've been from everywhere. I'm telling you that
Kí lẹ rí?
Ó ń echo. Ṣé ẹ̀ ń record ni?
Ẹ má bínú, màá lò lè ẹ nà.
Ẹ̀ ń record àbí ṣé ìtẹ́ ẹ̀ ń record?
No, mo ń gbọ́ lórí ọ̀rá phone, ẹ má worry.
Tẹ bá ń record.
No, mi ò record. Màá fi sórí, màá jẹ́ kó wà lórí ẹ̀yọ̀ kan ṣe, má worry.
He's already famous. He's already out there.
Ṣé kò yẹ kó mọ̀?
He needs a means of livelihood
Ẹ
Alright.
without depending on public or public funds. Let anything anybody donates be used anyhow they want it. Kó má jẹ́ ìyẹn ló máa determine means of livelihood there. And that is why I said these people have the authority over his finances. And that's why they felt like they could control him. And Baba came out, he said he's from the critical thinkers and that nobody is controlling him. That's a big lie. Coming out yesterday, they said he came to the wrong platform. They shouldn't have come here. If he had right, that assuming they are still in good terms there, they would have bashed him today. They would have bashed him today.
Ta ló sọ pé wọ́n bá ṣe ẹ̀?
That was why the man had the freedom to just pick up his phone and just call into the show and be like, "This is my own side of the story." Why should it be? Why should they be the one to tell him what to say, what not to say? And if it goes against what they want, it will be a big problem for him. But if he has
Ṣé ti get ibi tí lady yẹn ń lọ? Ó fẹ́ expose wọn pé wọ́n ń control bàbá Mohbad, ó ti yé yín. Ibẹ̀ ló ń lọ.
Bí mo ṣe sọ yìí, aristocrat, bẹ́ẹ̀ ṣe sọ yìí, wọ́n máa accept.
Ó ní bàbá lè sọ pé wọn control òun, ó wá ní bàbá is lying.
Ẹ nǹkan tó ń tà láti establish ẹni máa yá mi.
Control pé bàbá is lying.
Ó láì pé wọ́n control ẹ̀.
Sọ pé wọn control òun, ìwọ ló ń lie.
Ẹ o, ẹ ṣe wípé because nísìnyí nígbà tó lọ sí ìgbà tó ó lọ sí platform tó wù, ó lè lọ sí anywhere tó wù. Ká ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni kò lè lọ sí anywhere tó wù, wọ́n máa bá àṣẹ bó ṣe lọ lánàá yẹn.
Be a celebrity carpenter. So you can
Wọ́n bá ṣe ẹni. Wọ́n ti bá ṣe ẹ̀ bàjẹ́ láàárọ̀ yìí.
But what is important is this. Baba should know that it's for everybody and it's not for everybody. Anyone that comes to him, they bring help, but he should not be putting himself in a compromising position where people
Anyone that comes to him, they bring help, but he should not be putting himself in a compromising
So that is going to help him. But God will help Baba, continue to help him. If you want to help him, everything is well. Thank you very much.
Please, Auntie Shodamite, good evening. Thank you for all you do. Thank you for standing by Baba. Please, you said you have been on this movement for 2 years now. Who is Mohbad's lawyer?
What?
Kid boss kan lélẹ́yìí.
What there?
Òun náà ni.
Ó mọ ire.
Officer.
Wọ́n ní who is Mohbad lawyer?
That question Yeah. Who is Mohbad?
Orí ẹ bàjẹ́, ó mọ ṣé bọ́dé FYP ló wà.
Baba should be the one to answer that question. I told you that as from now on, I'll be guided. And I don't, in fact, coming out here, I actually came to this platform because I've seen that this is a place where the truth is actually allowed freely.
Doesn't need to be guided. Millennial children here.
Even these people that think they are fighting for justice, but they are just, I don't know, maybe they are going the wrong route, or maybe they have other hidden agenda or something. They actually
Orí ẹ bàjẹ́.
What's it called? They're just messing everything up. Okay, if I'm telling you as someone that knows him, that is this is his standing, this is that, this is that, and at the end of the day,
You know nothing about him.
He
Wọ́n ṣe gbéṣẹ́ fún ẹ ni. You know nothing.
He can take money from it, and the next thing,
Simple question. Who is Mohbad lawyer?
Maybe because Why are you saying maybe?
Simple question.
Why don't us ask the right questions and ask these people?
Dáhùn, ó ní bàbá yìí, ó ní bàbá ló lè dáhùn.
To go to court. Ṣé kò ní ìdòwò? Tó bá fẹ́ lọ sí ọ̀rọ̀
Kí náà ń béèrè lọ́wọ́ ẹ̀, kí ló sọ kó tó padà?
Ẹ ó jọ bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi.
What you ask me is not my question. That is, who is Mohbad's lawyer?
Yes.
How am I supposed to know who Mohbad's lawyer is?
You said you have been on for 2 years. We just want to know that does he even have a lawyer?
Bọ̀dá Kúnlé, ẹ máa wọ nǹkan tó ń ṣe. Ó fẹ́ wá expose àwọn critical thinker níṣẹ́ mọ̀ kí wọ́n parọ́ pé kíní tí bọ̀dá Làgàtà play ìjọ yẹn pé rọ́ ni, AI ni. Gùrẹ́sì ò ṣe kankan fún bàbá Mohbad. Nǹkan tí lady wa expose yẹn pé wọ́n ń ṣe lot fún bàbá yẹn, wọ́n ń control bàbá, wọ́n ń bully bàbá yẹn lẹ́yìn. Ó ti yé yín sà, bọ̀ ọ̀rọ̀ owó tó ń sọ yẹn, èmi ò bá da ìdí ẹ̀ òwò owó. Ṣé ń gbọ́, bọ̀dá mi? Mummy God's Word, ẹ ká sọ ma.
He cannot do anything. There are big showrooms outside like, in Nigeria.
Bọ̀dá Kúnlé àti Mummy God's Word, ẹ ká sọ.
So I don't think that is really About his financial status.
Sister Z, welcome back.
Just tell us the few things you think you know about him.
I think I know Nigerians. I know Nigerians for something. You only hear what you want to hear. I said his career. I said his career.
No, they said who is Mohbad lawyer? That one no. Tani Mohbad lawyer?
Ta ló gba Hammer ti ṣe lọ́wọ́ ẹ̀? Ta ló gba hammer ti ṣe lọ́wọ́ ẹ̀?
You know, that's what you want, but we really don't care.
It shouldn't be
We don't care about his career, music career. Báwa accept, báwa tó àwọn critical thinker láṣìírí pé wọ́n abuse bàbá, ó tán. Àkẹ́ ń pa career bàbá Mohbad, kò sẹ́ni tó kọ́ àwọn apá career ọba máa career. Níbo lọ́jú career Mohbad sí? Kí ló kàn wá?
As you have come here, just like Aristocrat said, the question you are sure of that you can answer, now you make you answer. The one you don't really have a clearer picture of it, say that I'm not sure, but maybe Baba can answer that better. See, if you are being aggressive or being angry or being provoked,
Ẹ má bínú, wọ́n ti gbé mi sókè ni o, mo fẹ́ sọ̀rọ̀ láìpẹ́.
Ẹ no problem, ẹ mi ẹ ṣe kínní ẹyin ilẹ̀ sódà kò ní máa echo.
Angry, and we're just trying to hold it tight.
Àbí kẹ mute, ẹ máa mute, a máa gbọ́ tọ̀dọ̀ yín.
But no us for asking question.
Bẹ́ẹ̀.
People don't want you to ask question because they are covering up a lot of things. The reason why we are here. And there is no how. If things are not clear to us, we will not keep quiet. We go ask, we go talk, we go even formulate whatever. Because if you're hiding information for people, people will begin to formulate things. And that is where we see people saying, "Yeah, I think, I'm sure, I'm sure." But as you are here now, just be happy and be jolly. What you can answer, answer. What you cannot answer, I'm sorry.
Jamba jeans.
If time comes to go, my people, I'm sorry, oh, I think I've done enough. I have to go. But if you are angry,
Leave my sugar mommy alone.
It means that you are trying to defend Baba.
G frog.
And don't forget.
Kẹlẹbẹ ni máa lò fún kẹlẹbẹ.
You understand? So please, don't let us get angry or now begin to go messy about certain
Máa hó kẹlẹbẹ lójú òbò yẹn wá.
Thank you.
All right. Okay. Thank you so much. Before I will start,
Lagata, ew, ew, Lagata, ew,
Máa fá kẹlẹbẹ sí.
Before I will start,
Kẹlẹbẹ yẹn máa dàbí kíní.
Ó Lagata, a máa jẹ́ yín bọ̀.
Should I, if Baba should cook rice for the public,
Cook rice, okay.
I'm sure you know that That rice will finish under few seconds. But you know, if the
I think we should have might too. They don't dey call am.
Baba, even till 5 years to come, he can't finish it. I see you doing too much.
Ah, Rapid cage.
Talking
Bọ́lá cage bá gbọ́ nǹkan jẹun.
God bless you.
See, there are some things you say here. You say, ah,
Now,
were you not here yesterday? Didn't you listen to Baba? What did Baba say yesterday? Did Baba say anything? Did Baba answer any question? Baba did not say anything. He was just dancing round, dancing round, playing Maradona. He said nothing yesterday. Nothing. And for
Adé two ṣẹwà ẹ̀ka lẹ́hùn.
You as saying
Jambai juice ṣẹwà ẹ̀ka lẹ́ gbogbo lé o. Lion ẹ̀ka lẹ́ o gbogbo lé. And everyone else.
And AOA, if you are wise and clever, he's telling you some things and even giving you some hints that, hey, money has been withdrawn from that account. Hey, let me tell you this.
Yay! Very delicious ní sẹ́. Very very. I am blessed. Welcome back, mommy. Very very. Twe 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 twe.
Please, I am not coming after you. But many a times you think I'm coming after you. It's because we are angry. And the game I see you play again is little thing you turn to the critical thinker, little thing you turn to the critical thinker, they dragged you.
Person is wise, oh.
You to I need this justice.
Very wise.
Okay? So, little thing, but don't come and play that game.
Critical thinker lòun fẹ́ wá expose.
That's good. That's good. That's good. That's good.
Baba, I can land now.
Tone down, please, tone down. Yeah, go ahead. Go ahead.
Okay, mo ti gbọ́, no problem. I will tone down. Let me. Okay.
Pet cage ẹ
Please, you can see the voice still high again. So please, is it better now?
Ọ̀gbẹ́ni sọ tó wà máa sọ̀rọ̀ jàre.
Ẹ sọ̀rọ̀ jàre, Mr. Petcage. Ẹ ṣọ́pẹ́ ẹ bá wọn tí tíkú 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 tí ń kà ṣe mọ́.
Give him
Ìjẹ́ tí bá bá wọn ṣe máa ná ìmọ̀ fẹ́ ná ìṣeré ṣe bọ̀dá mi.
Founder, àwọn ní founder kìíní yẹn náà.
Ọlọ́run àwọn ọlọ́dàálẹ̀ wọn kọ́ lè dédé ẹ̀ àwọn ọlọ́dàálẹ̀ no àwọn ní kínní àwọn ọlọ́ṣẹ́ gbogbo kínní yẹn.
To come out to the public,
I was on call with Baba.
tell the public.
So,
Or
No, hold on, hold on. Should I mind?
The public.
Healthcare, hold on.
Supervise, please, before Shudamai, can I quickly just touch light to that account part, please? Can I quickly?
Healthcare, hold on now. Healthcare, hold on. Healthcare, hold on.
Can I quickly touch light? Oh, she's gone. Okay, Super Vibes. What people
I think Baba come out.
What people don't understand is that
She's here. She's here.
Okay, what people don't understand is that that account does not have online banking. Baba have said it several times when this justice started. He always goes to the bank. That is why when QH Radio wanted to send money at some point, they asked Baba that which account can we send money to that he can access right now. And Baba said it was the Wema Bank. The Access account does not have online banking. That is one. Number two, this is 2025. If chairman have written petition to EFCC about the account and the account is under investigation, sir, please let us see the evidence so that we know that that is part of that. As for me, oh, I know that money was not contributed into Access account. Reason that we were told was because money was mismanaged, the first contribution. And because they are critical thinker now, they want things to be different. They have to set up a different account where they are contributing money to. You understand? So that is what me I know. But if chairman have evidence that can show us now that this is petition I wrote to, this is the acknowledgement to, this is what is going on with the account to, with the PND that I typed in the comment section, sir, then that will throw more light, sir. Thank you very much.
Lagata, How many times do you want me to speak about this petition?
Sir. Yeah, I followed you. You have spoken about it, sir. I'm just asking for evidence that
They said it's AI. I have posted.
I never said it's AI, sir. I saw the petition.
No. Hold on. This some said it's AI. Radio Nigeria carried the news. Newspaper carried the news. And yes, so please, on this EFCC, whenever anything is under investigation, I can't speak about it.
Okay, good. All right, sir. Because when Guresi slapped Baba Mohbad, they said it's AI too. So you understand? But it's good to have evidence, even you know. So that's what I'm saying.
Hold on. The only update I gave about last month, 2 months was they've collected all the bank statements. That is facts. All of them have been collected. Wema Bank, Access Bank has been collected. Now, investigation is ongoing. It needs some things to do some certain things, if you understand what I mean. So they reached out. Can we get more receipts? 20, 25, can we get more to corroborate what is in the statement? And that's where we are right now. So,
All right, Chairman, thank you. Let me just give my submission before I mute, sir. So I think what we are missing most is the information Cheddar Mind is trying to pass out, and because she's trying to come, like you want to come and sell Baba to the public, and this is why people are getting so defensive and upset. Cheddar Mind, you need to relax. Things have gone so wrong that you just come and say, "What Baba be eating?" Well, we don't want to hear all that for now. You understand? The point is, she said some things that we need to pay attention to.
Sorry, before I forget, sorry, before I forget, let me clear something so that public can understand this. Now, we have Wema, we have Access. Wema belongs to Baba's pocket, whatever it is. Access belongs to the money from the public. Baba do not, and I mean what I'm saying. Baba do not directly go into Access without approval. Baba do not just go to the Access Bank without
Come again. Sama, come again. Sama, come again. Come again.
I said Baba do not go to withdraw from Access account without approval.
Okay, that is, yeah, the lady is right now. Abi?
Then hold on,
From critical thinker.
Má fọ̀rọ̀ sí mi lẹ́nu.
Oh.
Má fọ̀rọ̀ sí mi lẹ́nu.
Ẹ má bínú.
Nǹkan tí bá sọ ni kẹ́ sọ o. Without approval, mi ì dárúkọ anybody o. As far back as I know on this day for him, January, February, April, May, Baba do not go into that account without approval. So, okay, ẹ lọ sí báyìí, ẹ yọ iye báyìí, ẹ yọ iye báyìí, kí bàbá tó ṣe, ó máa ń gba approval kó tó lọ sí Access.
Kí lẹ wá ń sọ gbà yẹn? Wọ́n bá ní gbogbo eléyìí gan. Ẹ ní sùúrù jèrè sí àmà.
Mi ò dárúkọ ẹni.
Ọmọ yóò ló l'account yẹn náà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọwọ́ àtọ́ ló tún wá ń gba Access.
Èwo ni kílé, èwo ni kílé?
Okay.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú Ṣúdà máa ṣe ń bọ́ sí.
Ṣáàmà,
Hold on. Okay, let me, okay, listen, okay, listen, okay. Anytime Baba, hold on. Anytime tí bàbá wa fẹ́ yọ owó, bóyá wọ́n fi ṣe nǹkan nínú account ẹ̀, wọ́n fẹ́ yọ owó. Tí Múyìwá ò bá fún bàbá ní go ahead. Okay? Tí Múyìwá ò bá fún bàbá ní ó yá, ẹ lọ yọ iye báyìí. Bàbá will not go there to the bank.
Now we want to understand, Chairman, is there signatories to the account?
No, not as a signatory. Not as a signatory. Baba relies on Muyiwa's verbal approval.
So why Wait,
It's not as a signatory.
Hold on,
Not as a signatory.
Hold on, Chairman. Ẹ ti ń dá gbogbo ẹ̀mọ́ wa lójú. Ẹ má dà, ẹ má tó, ẹ má tó wọ́n fún wa. Hold on, hold on, petty cash. Anybody má tó wọ́n fún wa nígbà. I have all these things more. We want to go straight.
Múyìwá ni power of attorney, power of attorney ni Múyìwá. Kò tó ṣe rí bẹ́ẹ̀ nìyẹn.
Access bàbá ló ṣí ń bí báyìí náà.
Irọ́ ṣe rí the other one nìyẹn. Múyìwá ni àṣẹ. Ẹ rántí màá tó fẹ́ lọ ṣí ẹ. Múyìwá ni power of attorney. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
But wait, is it not the same account? Oh, is it not the same? Is it not the same account? Hold on, hold on. Is it not the same account that has like three or four signatories? This account they open for Baba. Have you forgotten? Is it during the period of Bossman Aries and there was signatories to the account now?
Wait, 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 Lagata, wait, Lagata, wait, Lagata. You mean say the Access Bank
Justice for Mohbad, you know this thing now. But I don't know who has the current.
I want the
I don't know. Hold on, no. Hold on, no, hold on, please, hold on. Because I can already see the critical thinker followers saying that I'm selling Shodamite. I've never spoken to the lady. I don't know the lady. But from what the lady is saying, I don't know, I don't leave that one.
Baba, leave this one.
Ní sùúrù now. Ah, from what the lady is saying, there is element of truth. Baba is under control. They are controlling Baba. Accept that and believe and know the fact. They are controlling Baba. What did they have? What did they have on this Baba? What did they have that? Well, let me drop.
Drop o, má drop. Ta ló handcuff bàbá yẹn? Wọ́n wà tẹ̀sẹ̀.
Ta ló handcuff ẹ̀? Ta ló ń bully bàbá yẹn? Ta ló ń control ẹ̀? No, ẹ má ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ náà, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù náà. Ẹ ní sùúrù náà. Ẹ jẹ́ let me engage the host. Can I engage the host for a minute? Can I engage the host for a minute? Can I engage the host for a minute? Host, Baba was here yesterday, right?
Yes.
From the illustration Baba gave, the explanation, he said that Guresi just collected his passport. He didn't tell him whatever he wanted to do. He want to force him to sign a document. And he does not know what is the document. He put the phone down. He now called the critical thinkers that I don't know why Guresi is pushing me to sign this thing, this, that, that, that. And then I said, we are the one that sent it. I said, ah, so you guys know about it. And that's where he got lost. So now, that have shown us that Guresi is the main key player that they are using to operate with Baba Mohbad. It's a simple thing.
But Lagata, wait.
Oh.
Ọwọ́ lọ́wọ́ Ísọ̀, òun lóhun Jacob ọ̀rọ̀ tó ń sọ yìí.
Mr. Aristocrat, let me tell you something. If I have control over you, if I'm feeding you, if I hold on, Mr. Ejo, because people are saying, Ẹ ní sùúrù no, Mr. Aristocrat, Mr. Aristocrat. If I'm feeding you, if I'm clothing you, I'm housing you, I can control your even account that you have a signatory for. Is that not possible?
And it's possible.
Eh, now, so why are we now making it look like it's not possible to control or to ask you to do what is not belong to your account?
Wait, relax, relax. Let me say something. Let me say something. Petcare Petcare used to be part of critical thinker, yes or no?
Aristocrat, go ahead.
Let me If I'm right.
get that.
Àwọn tó ń dé wọn náà nìyẹn o. Pẹ́tíkẹ́ ìgbà sọ̀rọ̀.
Thank you, thank you. Thank you. So Petcare understand the modus
Hey, I'm here. You say na me, I am. No.
I said no, I did not say so.
No.
I said you used to be part of critical thinker.
I am.
Petcare, now I just answered me. My question is simple and short. I learned.
You say what?
Àwọn olóṣì, don't believe Lagata. Ìjọba Baba Mohbad has said it himself now. Baba said it himself yesterday here.
Ẹ jẹ́ kí Petcare answer.
Àwọn ọ̀dẹ̀.
We are 570 here.
You used to be part of them.
I formed it for a good reason. Simple. I think I've answered it.
Yeah, you formed it. Are you still part of it? Since you formed it, are you still part of it?
No.
Okay, thank you very much. Now, let's x-ray what Baba said yesterday. Baba said someone that is close to him was used, that they know he listens, was used to pressure him to sign. Baba said he agreed with them with what they will do in principle, the way he spoke. I'm not saying it verbatim. Now, but they use someone that is close to him to sign document. But you saw that when that person was pressuring him too much, he called the critical thinker. Now, what me, now that is Baba, what me I deduced was this. Baba calling critical thinker was to report the person that is close to him, that is pressurizing him, probably to get advice, because it seems he does not have knowledge that it was the critical thinker that sent him.
If you now come here and say it is Guresi, I don't believe it is Guresi. It is the people that sent Guresi that are controlling Baba. Maybe they don't want to show their hands fully. That is why they sent someone that can listen to him. So don't let us get, for me, I don't want to get it twisted. Who is controlling Baba? But we cannot ascertain now. We can't ascertain because it is still.
You can't ascertain, kò ń ṣe Guresi náà send wa. So Guresi ló máa sọ àwọn tó ń control ẹ̀ kó máa control bàbá. Ọ̀rọ̀ dìde rìn.
Hold on.
Just let me finish, sir. Just This is what I believe.
You are the founder of. Hold on, Arishibra.
Mr. Lagata knows how things were operating underground. So he always comes to counter when things are not straight. Chairman has been underground before. He also has some information. But at this junction where we are, where people are trying to reconcile things, it would be good for people that have operated underground to tell us how things operate so that we go all rest. That will help everybody. Thank you very much.
Okay, before the next speaker, let me check this statement. Someone said, Patrick said he opened the critical thinker for a good reason. In my own view, I think till now, with the last thing that they did, the critical thinker are still for good. So go ahead, please.
Okay, one question is just for Patrick as well, because sometimes me believe in foundation. Now, it's obvious that Baba is being held in a way that is making things go forward. Petket, the question for you is the legacy you left for critical thinkers, is he to be kidnapping and caging and handcuffing people behind the scene that they will not be able to talk because you are once part of critical thinkers and people leave places with small touch of their legacy? Please, can you answer us? Did you leave such behavior? Because no more talking like slow, slow. Baba, open mouth and talk to us. Baba is being up in the head, in the mouth, in the leg, everywhere. Are you part of them, but trying to watch from afar? And the question is for small boy. Bàbá mi, bá mi pé Rex wọlé àti Múyìwá. Mo fẹ́ bá wọn sọ̀rọ̀, because ọ̀rọ̀ ti kàn wọ́n báyìí. Thank you.
But before critical thinkers, it was Muyiwa. This account was before critical thinkers.
E be like say as Baba take run yesterday, Shodamite run today. E be like say this one dey run because I don't know why this whole thing now dey come my own side again.
Let me
Ta ló mute Lagata? Ta ló?
Wọ́n wà ń pọ̀ ni.
Okay. Ṣé ìmọ̀ máa play lọ? Mr. Ọmọṣadé.
Ẹ má bínú o.
Okay,
Phone náà kí business center ní phone.
Some money to the lawyer. Is it on class action? I can't really remember. Okay, Arifa incarceration then.
Oh, class action. I can't really remember. Okay, Arifa incarceration then. And Westo, there are issues around that 700,000 we need to pay to help and blah, blah, blah. And we had a meeting and we said, Baba, these people cannot shoulder this by themselves. They were justice for Mohbad. Whatever happened, happened because of justice for Mohbad. Justice for Mohbad must cater for whatever that is going on. We had debates, myself, Gracie, Noah,
We had debates on what and what should be done. Okay? So at the end of the day, we agreed, all of us together, that okay, certain amount of money should be paid. This for this, this for this, this for this. We were get it done.
Chairman. Chairman. Chairman, ṣé ń gbọ́ mi sir? Hello, chairman. Chairman. Ẹ̀hẹ́n, mo fi ọ̀nà méjì, mo fi dín yín lẹ́nu sir. Ṣe rí period tí Múyìwá ń bá yín ṣe meeting yẹn? Ṣe mọ̀ pé ó ń bá àwọn structure náà ṣe meeting at the same time? After that call, ẹ̀hẹ́n, okay. Ẹ mọ̀ ká padà merge meeting management and the structure papọ̀.
I know.
All right.
When they've not released that money, we had another meeting and mo wá gbọ́ kọ́ lọ solicit owó online. Not release that money. Why you guys soliciting for money? We have appropriated money. Why are you soliciting for money?
Online. Why you guys soliciting for money? We have appropriated money. Why are you soliciting for money?
Baba, we have agreed now. Ẹ sanwó yìí fún àwọn people ìwọ́n Get out of this.
So later, I wá found out pé bàbá ò tí lọ yọ owó. Bàbá, we have agreed now. Ẹ sanwó yìí fún àwọn people ìkọ́lé. Get out of this hullabaloo àbí nǹkan kan. Olóyè ìwà ò tí ì fún òun ní go ahead. Mark my word. Wọ́n ìwà ò tí ì fún òun ní go ahead. Ìgbà táwa ṣe meeting pẹ̀lú ẹ̀kọ́, wọ́n ìwà, what is going on? Why you delaying this payment of blah blah blah? Okay. Bàbá máa lọ ṣe ní bàbá ti parí meeting, bàbá lọ ṣe ní ṣe ní ṣe máa sọ fún ọ pé kọ́ lọ ṣe.
Big Bam Lady Pink.
Because the arrangement with Baba and Muyiwa was that pé owó public ni owó yìí. Baba don't just go there. So Baba always leave that thing to me. Àti wọ́n bá fún ní go ahead, ó yá, ẹ lọ ṣe báyìí, bàbá máa lọ ṣe. But tí bàbá bá gbọ́ from Muyiwa, kò ní ṣe. Kò ní ṣe. And April 27th, 2024, the money was released. I can't remember the figure. Oh, 20 or something. The money was released. So that is why I'm telling you that tí bàbá ọba gba nígbà lọ́dọ̀ Múyìwá, bàbá lò ó ṣe
Kò wọ 2 million, sir. 1.7, 1.7, 1 point 1.7 million.
Kò wọ 2 million, sir.
1 million was released to Westo. 700 was released to Arifa's lawyer. Arifa's lawyer. Yeah. To Westo, 700 was released to Arifa's lawyer. Arifa's lawyer. Yeah.
So that is why I'm telling you that Baba don't just go to Access. He will need a verbal confirmation and approval from Muyiwa.
Chairman, ẹ má bínú sir again, mo fọyàn dín yín lẹ́nu. Baba, when during the period of accountability, Baba himself came out that he does not go to the account without his brother's permission. And there was a signatory. You guys didn't hear me. There was, but later on, wọ́n cancel àwọn signatory yẹn kúrò. So Baba ló ní access sí Access account. So Baba said it on his live show that
So it's clear before there were signatories on the account.
There was, yes, there were three signatories to the account, but later on they cancelled that on your crew and they now make it a personal account. But then, because it was a personal account then, Baba ò ṣe online, there was no online banking at all.
There's no online banking.
For the access, so there's no online banking.
You walk into the bank to get the withdrawal out. But without Muyiwa's approval, Baba is not going to.
Yeah.
If I may ask a question, Chairman, if I may ask a question, sir. When it was the public money that was so when it was the public money that was put into the Access Bank, why did they have to remove the signatories and leave Baba alone?
I don't know that one. I've not joined them before that one. That's like that.
No, German, stop it. You can ask Baba when he come live. Thank you. Abi shoulder mic won't come up to answer am.
All right, sorry. Let me. For this signatory account here, what we should do to be on the safe side and be fair to everybody, please, by tomorrow, maybe this time, we need to have the account manager for Baba to come and speak to us about this. Thank you.
Okay, quickly. I
Bàbá ò ní ṣe wá difficult fún bàbá.
Láti wá explain fún wọn bó ṣe ná owó tó.
Àbí bàbá ọkọ lẹ́ẹ̀kó wá ṣe Nígbà tó sọ ń
Ó ṣe wá dogun. Yes na, ó ṣe wá dogun náà.
Àwọn you come for baba, come for you, ọjọ́ kí bàbá wá ṣe account. Wọ́n jẹ́ wá sòótọ́, wọ́n cover ẹ̀.
A legal institution that can give that order without Aloba not.
Kàkà ṣe mọ̀ pé 9 million táwọn QH Radio fún Wema náà sọ sí.
Ẹ nà Wema lọ Yeah.
Náà fún sí. Wọ́n ní wọ́n dash òun ni, ó ní wọ́n dash òun lọ́wọ́ yẹn ni.
Ìbí torí pé bàbá ò lè ní access online lọ́jọ́ ní pé kó fi sí account máa ti rí alert sísìn. Lọ́jọ́ ló Wema bàbá kására.
Wọ́n dash 9 million, ó fi jẹun.
Daddy mi, ẹ kására.
9 million.
Daddy mi, ẹ kására. Àní níjọ́ tó skill wage radio send owó yẹn, 2 days after, bàbá ń pè mí kí báwọn yọ owó lórí TikTok account wọn. Wọ́n bẹ́ẹ̀ mi nípa àwọn ti broke. Mo ní ẹ́ sáńjọ ní bá yín náwó ni.
Because àjọmọ̀ eré ni.
Project tó fi ń ṣe ni. Wọ́n ṣe rí owó yẹn, wọ́n sáré ń lò ní. Wọ́n ṣe rí wọ́n ń lò ní.
No, that one is not. Yeah, that one is not possible, please. Let's
Exactly. Then come down, don't let us.
Please, please, don't let us do that, please. Please, please.
Okay, Nati, because if I leave that your question, Mangi, tomorrow, it might be something else I will be hearing. Critical thinkers, I've said it time without number. It is
Lagata.
Yeah.
For
Ṣé kì í ṣọyàn G-babe lẹ fi ń block chairman lẹ́nu báyìí?
No, ọyàn kínní ni o, ọyàn ire àánú.
Talk, talking, talking.
Ẹ̀yọ́ mi fẹ́ kí nǹkan bá mi share baby mi o, G-babe, mo like my share.
Brilliant ideas out and we not putting action or practice. So I decided that, oh, instead of coming out all the time, we talk, then let us have group of people with like minds that can really go deep in this case and help to get some evidence. This was the plan. Maybe anytime soon, I can bring the introduction of people to the group. You will see what is meant for them. It's clear. Until we left, we stood on that mandate. Even when dragging was going on, I particularly say no, we shouldn't drag. We are not meant to drag. We are meant to work and get results. So please and please, nobody laid a bad foundation. And for clarity's sake, I don't deal with Baba. I don't deal with Muyiwa. I don't even have their number. Okay, yes, there are three people who have Muyiwa's number and talk to Muyiwa, and through them, we get to know what is on board. Okay, then also through one of us, I got to know Odumosu, and we all got to know Odumosu, and it was fun, it was good, it was brilliant. I can tell you that it was a very, very good thing. We worked so hard, that is for sure. Forget that they just came out to spoil our name for no reason. If I'm a bad person today, I should be the happiest person that this is happening to them. I won't do that. You see, many a times I still speak for them because I need this justice and I don't care where the justice come from. Anywhere I see they work and they did not treat them well, I will speak for them. No matter the fact that they rubbish my name on internet, despite I work for goodwill, I never ate a dime from Justice for rather I gave my money out even to people I don't know who DM me. I'm saying it today. I give that money is a small money that somebody people will be ringing my name here and there that is ate money. I don't know money. I picked I did not even see. So please and please, but I won't because of that. That because things are bad for them today, I should now be supportive. I won't do that. This is my own kind of life.
You just dey fear drag me job. Person wey dey drag you say you dey steal money. Dey play.
Lagata.
Dey play.
Lagata.
Eh?
Lagata o.
Yeah.
Mo gbọ́ nǹkan tí woman yẹn sọ lẹ́ẹ̀kan. Ó dà pé wọ́n freeze account bàbá yẹn ní Access.
Wọ́n irọ́ o,
Ó dà pé wọ́n freeze ẹ̀ náà, bàbá wa ní ìdòwò.
Wọ́n ọ̀jọ̀ kó l'access
Wọ́n torí ẹ̀ ní woman
Wọn ò fẹ́ kó l'access ni. Wọn ò fẹ́ kí bàbá Mohbad l'access.
Wọ́n pé woman yẹn jáde pé bàbá yẹn ní ìdòwò, he need some money. Pé why ló ṣe ń control ẹ̀, àbí?
Ẹ̀.
Is that not the summary?
Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ni, òun náà ni ìyá mi.
Mr. Kunle, ẹ mute, ibo lẹ ń lọ?
Àwọn à ń gym.
Ṣé bicycle?
Ẹ mute, mi ò rí yín mute. Mo ò rí wọn mute.
Ó dà pé ó wà lórí bicycle.
Àwọn à ní gym. Bọ̀dá mi. Ẹ mute, àrí yín mute.
Iṣẹ́ lọ́wọ́ o.
Okay.
Ẹ má bínú jàre.
Ẹ ń débò lọ́wọ́ ni Mr. Kunle.
But I think like that is
Waka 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 waka.
Ẹ̀ wọ́n ò sí ibi iṣẹ́ mọ́mì náà kínní ni wọ́n. Nọ́ọ̀sì ni wọ́n.
So they decided that no, they wouldn't be there.
Nọ́ọ̀sì ni Bọ̀dá Kúnlé.
And they were like, okay, Guresi, I think I remember Guresi was, but I don't know the final decision at the end of the day, because the day that I was supposed to go open that account, rain was falling. It was just like a day, like the rain was falling. And I think Komi Mose can also speak on that, if at all he wants to, because he also in the middle. Bossman can also speak in regards to that account. So I think at that time there were to be like the three signatories or thereabouts. I was supposed to be one. The Baba Mohbad too was supposed to be signatory, and maybe two other people too, maybe Greg and one other person.
It was Guresi.
Ní account bàbá kọ́ lè rí DNA test ṣe o. Ẹgbẹ́ bẹ́ẹ̀ lọ ti máa yọ owó.
So
Sky 2 ṣẹwà Sky.
They said they're not going to be that way. That maybe that when Baba needs money, that is going to be too slow.
Mama Oluwakemi, thank you for power tapping us.
Not living in the same.
Mommy Omologo, thank you everybody that's caught. Lady Peace Nise, Big Bam Nise, Shewa.
So that was how they
Thank you for your support, sir.
So I think right now, I think Baba has control of the accounts. I don't think there's any signatories, as I speak now. And for the approval, I don't know if I don't know. I don't know if Baba Muyiwa will say until he needs money, but I think when there's a need, when a need arises for Baba to take money, I think Baba can just withdraw money and use. I don't think there's any strict measures on that money. I was speaking on this same thing, this same issue recently, trying to like say that had it been there were signatories to that account, my things might not be like this. I was speaking to it recently, but as it is right now, I think if there is any way Baba Mohbad can come out and clarify that if there are any signatories, because I don't think people that were involved might want to talk about it. Then to be fair, that is all what I have to say.
Thank you, K-Crown. I think the best way is for Baba to come and answer this question. Who and who is holding him back or taking permission from before he gets rid of access to his money and all of that.
Lagata, a kì í farabalẹ̀ ni. Lady yẹn ò bá finally jábọ̀ nǹkan tó ń gbọ́ A kì í farabalẹ̀.
Jagunmólú. Bẹ́ẹ̀ni.
A ń farabalẹ̀.
Nǹkan tó máa ti Làgàtà ń sọ látẹ̀kọ́ náà nìyẹn.
I hope I'll be máa free láti lè sọ̀rọ̀ ẹni.
Go ahead, go ahead.
Madam Shodamite, I will say a big to you.
Olóṣì Àdùkẹ́ kọ́ yẹn.
Èmi ti drop mi tẹ mi fẹ́ wà lórí panel pẹ̀lú ẹ̀ láíláí.
Ṣe well done.
Ọlọ́run máa jẹ́.
Girl.
Well, like
Bẹ́ẹ̀ láti sin àǹtí Àdùkẹ́. Very stupid girl.
Ẹ ti ń ṣe dáadáa. May God bless you And may God bless every one of us.
Ọmọ òfò jáde.
Thank wa justice. But there is this point I'll be picking out of your testimony because mo tún feel like ẹ má fi pàtẹ́wọ́. Ẹ má pàtẹ́wọ́.
Super vibes, so enjoy. Má pàtẹ́wọ́ ara. This point
Ọmọ
pẹ́ẹ́nu.
Mo pick nǹkan kan lára testimony yìí, Madam Shodamite. You keep tẹnumọ́, you keep saying ní pé career bàbá, music career bàbá, àwọn bàbá ò ní kankan tó máa jẹ mọ́. Bàbá ti di celebrity, kò lè ṣe carpenter mọ́. Bàbá ò music career bàbá gangan lè fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Like bàbá broke. My darling sister, be my darling CEO, my darling mommy. See, I want you to go and write it down and pin it down today wípé the business the public have with Baba is what kind his son. We are not, Baba, you should not be feeling entitled. Let me tell say this to Mr. Joseph Aloba Oluwabamiwo. Ẹ láyé tí yín kẹ́ máa gbọ́ dáadáa wí.
Ṣé ń gbọ́ ẹ? Torí àwọn, torí eléyìí ni àwọn useless people yẹn ti wá fún mi o.
We are not meant to be feeding you. Ẹ supervisor ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ẹ jẹ́ ìsọ. Mi ìbú bàbá, ẹ jẹ́ ìsọ tí I'm not abusing him. Ẹ jẹ́ ìsọ tí ẹ calm down, ẹ calm down, ẹ jẹ́ ìsọ tí
Bá ní wọn bá bú tí bá ń ṣe bàbá yẹn.
Ẹ jẹ́ ìsọ tí we are not, the public are not born to be feeding you or to be àwa kọ́ la máa pursue career yín fún yín, bàbá. We all have careers. Most of us that we are doing justice for Mohbad, there are many of us that they have sacked at work. Tí èmi ò lè pursue career àwọn ọmọ gbé content tó ṣe sílẹ̀, wọ́n fi jókòó lórí ọmọ yìí. Wọ́n lè, some people have been blackmailed in this justice for Mohbad. Ìmí inú wa ò ní career mọ́, let me be sincere with you.
Plus them.
Ní career wọ́n ló fún wa rẹ̀ fà.
It's plus. It's plus. Olóyìnbó fò.
Emperor Carpenter ilẹ̀ fẹ́ pursue. Sam Larry ò tí kú now, bàbá. You can still go and meet Sam Larry 'cause ilẹ̀ fẹ́ pursue. Sam Larry ò tí kú now.
Wọ́n sọ yìí.
You can see pé and wọ́n dá owó kan sínú account kan, àwọn critical thinker, they contributed some money to the account that they want to do use it for DNA. You are now be like that money is not to be able to access the money. Kìnìkan kìnìkan. These people contribute money to do DNA. You have to do it on their own way. It is not your money. Ẹni tó bá dáwó fún ẹ máa fi àṣẹ fún ẹ bí mo ṣe fẹ́ lọ́wọ́ tí mo dá fún ẹ lélẹ̀. It is only your money that you can have access to, àbí tẹ̀lé máa sọ wípé táwọn tó dáwó fún yín, they said that you should go and do the DNA in Soka. You have to do it in that Soka because àwọn náà dáwó fún ẹ. Ẹ má máa wá sọ fún wa, it's annoying, it's bitter, ó kan àwọn kan lọ.
Entitlement yẹn ti ẹ̀ pọ̀ jù.
Have been telling us that career baba, career baba. Kí ló kọ́ wa pẹ̀lú career baba? Everybody should chase their career. We have tried a lot, contributing a lot in Mohbad's career.
Èló ló dá wèrè?
Everybody streaming Mohbad song, everybody contributing.
Wọ́n lòun ò dáwó. Wọ́n lòun ò dáwó.
Music, doing all this platform. It is our money that we use.
Yóò bá dáwọ́ ẹ̀, she's very right.
Like it is the public money.
Èèyàn kan náà ló bí àwọn
Nǹkan tó sọ wà òkè. Nǹkan tó sọ wà òkè. Nǹkan tó sọ wà òkè. Ó wà òkè.
Kí ló kàn wá pẹ̀lú ìyá bàbá?
Him his money kò lè jẹ́ nǹkan kan. So we have tried our best. We ẹ má wá síta mọ́, ẹ má wá síta mọ́ bá wa sọ pé career bàbá kankan.
Wọ́n fẹ́ lọ ìlú òyìnbó.
Àwọn kan náà ṣe ṣàgálà. Iṣẹ́ tó wá sí ju capital lọ, àwọn kan náà ṣe. Some people are ṣàgálà, some people don't know. Some people are even hungry. They will find money to go and buy data for them to come and use their own voice to come and fight for justice for Mohbad. And you are now telling us ní pé career bàbá, ẹ jọ ń torí Ọlọ́run àfọlọ́run bàbá yẹn, ẹ má sọ mọ́. All this, ẹ má tiẹ̀ sọ jáde mọ́. We don't want to hear that. Tó bá wá career. Kí ló pa Mohbad?
Lagata, and she also made a point.
No, she made a good point. Yes. Kò stable
She made a point that àwọn critical thinkers, àwọn ló lówó. So nǹkan way tó máa ṣe fẹ́ kó o ṣe DNA ló wá ṣe gbọ́, not your own way.
Yeah.
Yeah. Mummy ní sẹ́ grandma olórí kìlá tuntun.
Why tọrọ critical thinker wá ń dùn? Ṣé àwọn side tiwa náà ò dáwó tẹ́lẹ̀ ni?
They are trying. The public are fucking trying. Ẹ má sọ pé ẹ má sọ career mọ́, ìyẹn nìkan ló bí mi inú tẹ́mi ṣe wá sókè. Mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ ní ṣòfò ọmọ. Ẹ ní gbọ́mọ yín sìn gbogbo àdìrà máa jèrè ọmọ wa. Don't come out and come and tell us that again. Kí bàbá lọ wá ṣẹ́ṣe kán fi foot bills ara wọn. It is not our own business. Thank you so much.
Wọn ò lè gòkè lọ́kàn igi mọ́.
You make a point.
Celebrity carpenter.
Máa ṣe like it, make point.
Ó tiẹ̀ ṣe dáadáa.
BTK, are you there?
Ṣé báwọn ló fẹ́ ṣe DNA? Kọ́ lọ wá owó lápò ara wọn. Nínú family house wọn, kọ́ fi rọra wọn lọ ìlú òyìnbó lọ ṣe DNA.
Ṣebí owó GoFundMe ṣì kú $8,000, níbo ló wọ̀ lọ? Kí náà fi ṣe?
Ọ̀nà freeze ṣe wọ́n freeze account wọn ni ní wàhálà ìṣe ṣẹlẹ̀.
Super Vibes, can someone else speak too? Because I'm a little bit busy here. I don't want to be interrupted. Let someone else speak.
Ṣé àwọn kinní ló freeze ẹ̀? Àwọn Nàìjíríà kinní yìí, kí ló máa ń pè wọ́n yẹn?
EFCC. EFCC.
Àwọn
Kí ló pọ̀ ẹ̀?
Àwọn alájá.
EFCC.
Alájá.
EFCC. Good. Òótọ́ ni wàhálà fi dé sí bàbá wá sọ́pọ̀ ní ìdí owó, òun fẹ́ ṣe DNA. Wọ́n gbé embargo kúrò lórí account ẹ̀, wọ́n fẹ́ lo owó.
Ẹ tí gbogbo owó yẹn lẹ́ máa ṣe accountability ẹ rò bóyá ẹgbọ́n àbí.
Eléyìí tó ti wà ní sàkání wọn kọ́ lọ yọ́nú ẹ̀.
Inú Wema ńkọ́? Tó ń sọ 9 million àpò síbẹ̀, wọ́n lọ ní káwọn máa fi jẹun. Wọ́n fún wọn 9 million ní PHU.
Kọ́ lọ yọ́nú ẹ̀.
Kọ́ lọ fi jẹun 9 million.
Kọ́ lọ yọ́nú ẹ̀.
No, I say other people. They didn't mention person's name.
Entitlement ẹ̀ tẹ̀ ti pọ̀ jù.
Yeah.
All right, thank you.
Yeah, I don't even mention name. So, we don't want to go into all those things, but the point I want to bring that is that if Baba was a carpenter before, he can still train other people. It's a very good job. You understand? I'm not saying that you should not
Àwọn ṣe kápẹ́ńtà UK, ó mọ ẹdun wọn máa gbowó.
Continue his career in the
Especially country tí mo wà iṣẹ́ ọwọ́ báyìí, big money ni.
Ẹ kémi gan lọ kọ́ kápẹ́ńtà
He should modernize it because people have known him already.
Yẹn o.
Barber, plumber, electrician, carpenter.
Àfún pítà àwọn tó máa ń kunlé.
To advise
Gigolo gan.
Wọ́n ti dàgbà jẹ́ tó ṣiṣẹ́ lọ ni. Wọ́n ti dàgbà jẹ́ tó ṣiṣẹ́ lọ láyé wọn.
Just coming up.
Ẹ̀yin ará diaspora máa ṣiṣẹ́ kẹ́ máa send ẹ̀ sí wọn. Ṣé bàbá nìkan lọ bí ni? Wọ́n bí àwọn ọmọ yòókù. Àwọn ọmọ oníkọ́ lórí tọ́ bí yòókù nǹkan. Blessing ò sínú ọkọ, kò lè máa bọ́ bàbá ẹ̀. Àbí wọ́n ya wèrè ni.
Wọ́n ti rò Wọ́n ti rò pé wọ́n lè ṣoríire mọ́ mi. Pé Mohbad nìkan ló máa ṣoríire
Accountability area.
Àìsí máa ń wá ohun kiri. Adúlọ̀ ọmọ yòókù tọ́ bí nǹkan. Ṣé kò wọ́n dá oríire mọ́ wọn ni?
This level na Pidgin English go run am when e go sweet.
Nàìjíríà ṣe family wọn ni, kí ló ṣẹlẹ̀?
You understand? See, dem know say na Muyiwa na him dey tell the man first before the man go collect money. Why una no talk since?
Baba talk am na.
And the time one of those critical thinker abi when they collect work from una, because the way I feel say na work they collect. The time when they do am, you understand? Why una no talk say na wetin dey
Ah, wọ́n ní bàbá àti rí ibi gbogbo wọn bọ̀ life gbà ló ń bọ̀.
So this girl come out now dey talk say, you know, they no dey allow Baba collect money for that account.
Ó supervisor ló sọ bẹ́ẹ̀.
Allow the girl to explain that.
Bóyá lọ́dọ̀ ẹ̀ náà ń bọ̀ tó sọ pé ó padà bọ̀ lánàá.
Be say no dey allow Baba to collect the money because na una like talk say na money how una take know? Una jeje. Una get to explain. People just dey talk, una go wait, the guy go point something out. Now everybody don quiet, don back the girl now. I want to tell una the truth because you see say
Which girl? Which girl wey just come yesterday? Olóbẹ̀rẹ̀ máa sọ̀rọ̀ fún yín, lẹ́fẹ̀ẹ́ máa gbọ́ which girl?
No, Ó make sense.
What are you saying?
Ọ̀rọ̀ tí bàbá sọ fún gẹ̀ẹ́ ló ń sọ, sísá mi.
Wọ́n ní wọ́n bá ṣìgẹ́ ẹ̀wọ̀n òjò sọ̀rọ̀.
Ẹ wọ́n bá ṣe Wọ́n bá ṣe, wọ́n bá ṣe.
Sódà máa àbí kílẹ̀ pé. Wọ́n bẹ̀rẹ̀ question lọ́wọ́ ẹ̀, kò lè answer now. Wọ́n dẹ̀ ní kó má sọ̀kọ́ tí kò mọ̀.
Wọ́n bá ṣe, wọ́n bá ṣe.
Wọ́n ní kó má sọ̀kọ́ tí kò mọ̀, kó jẹ́ kẹ́ tó lọ́rọ̀ wá sọ̀rọ̀. That's not too much now.
Wọ́n bá ṣe.
Lagata, Lagata o.
Ẹ́.
Lagata ṣó right náà. Ìjọ wo ni lady ẹ ṣẹ̀ṣẹ̀ wọ justice tó jẹ́ pé
Mama T kò bá délé ni as long as ó wà pẹ̀lú bàbá Mohbad kọjá ó lè ń fọ ọ̀rọ̀ tí bàbá Mohbad ń sọ ló ń sọ jáde, confam yẹn, sísà mi.
Ìyẹn ò mí, ìyẹn ò má.
Ṣé tó mọ̀?
Ẹ ayé gbọ́ nǹkan tó ń sọ ní kẹgbàá gbọ́ ẹ kò gbọ́ nǹkan tó ń sọ náà.
Àbí kò má tà wá tọ̀.
Wọ́n advice ẹ̀ ní wọ́n advice ẹ̀ ní pé ó lè dáhùn àwọn question yìí.
Information is power.
Jẹ́ kẹ́ tó lọ́rọ̀ wá sọ. Kó má lọ drag ẹ̀ ààrẹ. Tẹ́pọ̀ tí ń wà pẹ̀lú tẹ́pẹ́ bí èèyàn bíi Làgàtà ní Sàmásọ́pà ó ti wà ní movement yìí, kò sẹ́ni tó mọ̀ tẹ́lẹ̀. Ó wá náà máa ń wà ní FYP. Sọ̀rọ̀ nìyẹn.
Restrict am, nobody talk. Una dey make some things, dey cover up. Una go allow that girl make una open the wound well.
Kí ló bẹ̀rù orúkọ ẹni yẹn?
Tó dá máa SH náà ní SH.
The work or the career when e dey talk.
Shoulder mine, shoulder mine.
Okay, ma.
E get where the girl dey drive dey go.
Ó sọ yẹ kẹlẹ bá follow ẹ ní kẹgbẹ́ wá sí platform yìí.
Do some things wey you wan do.
Ọlọ́run.
Ah, ó ti lọ́dọ̀ bí super vibe nìkan ló ti máa sọ̀rọ̀ tọ̀rọ̀.
The girl still explain say even as some
Èmi kẹ̀, mi ò ráyè.
Tó sọ ni tó ní olóòtú mẹ́tò tí wo super vibe.
Mọ́mí àìná òrosùn.
Nìkan ló ti.
Ẹ̀yin ẹ gbé lọ sórí platform tí yín Làgàtà.
Ká gbé lọ sọ́dọ̀ olórí ẹbí.
Mọ́mí Orosun, God bless you. Ṣẹwàá ókè màjàre, má dá wọn lóhùn. Èmi ni kí n gbé wá bí mo ti gbé wá ni.
Làgàtà náà kú next wa ni.
Ẹni tó bá drag mi, mo máa drag ẹ̀, so mi fẹ́ justice for Mohbad ká máa fi ṣe dragging dragging.
Ṣé Dragging ni?
No, pé tí bá lọ gbé wá, tó bá lọ drag mi. Ah.
No, ẹ wo sister mi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí wọn attack ọmọ yẹn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀, ẹ má worry. Ẹ jẹ́ ká máa pay attention tẹni tó ń sọ̀rọ̀, nǹkan tó ń sọ ni ká máa pay attention sí. Gbogbo nǹkan tó sọ lè ní sáwọn mi ò ní point tó wà, point pọ̀ gan bẹ́ẹ̀ host. Point pọ̀ ní gbogbo nǹkan tó sọ lè ní yìí. Honestly
Àná tó dẹ̀ sọ̀rọ̀, bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ ní àná, ó dẹ̀ make sure pé òun gbé bàbá wọlé. Ẹni kó gbìyànjú ni.
Ó gbé bàbá wọlé. Bàbá fún information.
Ó gbé bàbá wọlé náà.
Bàbá fún information confirm. Bàbá fún information.
Ọlá pé wọn mọ tẹ́lẹ̀ náà ṣe fún ní audience yẹn. Do you understand? Wọn mọ tẹ́lẹ̀. Ó kéré dédé láàárọ̀ ọjọ́ kó dẹ̀ ṣílẹ̀kùn. So who will believe her now?
Ẹ dúná, ẹ mọ point tó pick lánàá ẹ tó sọ ni. Ẹ jẹ́ n bọ́ sí brain yẹn. Ó ní kó má sùn òun ni. Bàbá ò fẹ́ sùn mí náà. Nǹkan tí bàbá ń sọ ló ń sọ. Ṣé ń gọ́ra yín ni? Ah ah, ẹ pay attention sí nǹkan tó ń sọ, both negative and positive.
Exactly.
For now, make we leave her first. Reason with her.
Yeah, if you don't talk am tey tey, we nobody is bashing Baba again. So you understand? Because you have to look at things. When Baba was here speaking yesterday, you can pinpoint a lot of things happening. Nobody was asking Baba now, "Baba, are you under duress? Is anybody threatening you? Is anything happening to you?" Baba, talk.
No, they threaten her.
Let us know. Let us know where the public can help you.
They see wetin happen now.
So that the public can know where to come in and help.
God bless you.
You know?
Bàbá ti wà lọ́dọ̀ wá sí, if you come for Baba, I come for you o.
Ẹ máa gbọ́ra yín.
Anybody, if you come for Baba, I come for you this time o.
Bàbá ní no. Bàbá ní nobody tó ń threaten òun.
Nígbà tí Làgàtà wá sọ, bàbá sọ pé no, bàbá sọ pé no.
Gbé bàbá wọn àfẹ́.
Ó ní nobody.
Fàwázì ṣẹwàá ókè sọ.
Kí ẹ sọ sí pé bàbá sọ pé nobody threatening òun. Ó ní irọ́ ni bàbá ń pa pé wọ́n ń threaten ẹ̀ nínú. Why can't he say the truth? Ó ṣe lọ sọ̀rọ̀ lẹ́yìn.
Wọ́n ti corrupt bàbá wọn kán tó
Báwo lẹ ṣe máa ní kó tó bá ń threaten èèyàn, ta ló ń sọ̀rọ̀? Tẹ́ bá ń threaten èèyàn, àwa bọ́ tàwa náà ń threaten òun. Ṣé ẹ mọ̀ bóyá àwọn tó ń threaten ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ni? Ah, ah. No, it's not that way. But kì í ṣerú bẹ́ẹ̀ yẹn, kì í ṣerú bẹ́ẹ̀ yẹn. Làgàsílábò, ṣé mo parọ́ ọ̀rọ̀ tí mo sọ yẹn? Wọ́n ń threaten èèyàn. Yes, wọn ò ní kò ní lè sọ pé wọ́n threaten òun.
Kò tún lè sọ̀rọ̀ lójú woman yẹn.
Láyé láyé, ṣé mo bóyá jọ wà together ni? Ṣé wọ́n, do you know maybe they are together or not? Kò ní lè sọ bẹ́ẹ̀, you don't know tó bá náà threaten èèyàn.
Báwo ló ṣe gbé fóònù fún lánàá?
Ó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá.
They were together yesterday. Àná ni mo sọ fún yín.
Wọn ò gbé fóònù fún o. Bàbá fi bàbá Mohbad dad wọlé ni o. Ah, mo wà ń bẹ̀ o. Bàbá fi Mohbad dad wọlé ni.
Olówó kan sọ̀rọ̀ kámẹ́rà sí.
Sọ pé wọ́n
Bá a ṣe gbọ́ nìyẹn, wọ́n lọ sọ pé "I have Baba with me." Ó dẹ̀ fi kámẹ́rà ẹ̀, ó jẹ́ kẹ́ ẹ rí pé bàbá, they are together. Àbí Làgàtà ta ló sọ lánàá bí báyìí lánàá?
Even at that, tó bá sọ pé wọ́n threaten ẹ̀, she will now say it, Baba will now say it boldly pé wọ́n threaten o. He will not be able to say it boldly. Ẹ má jà tọ́ra wa jẹ.
Bàbá ò ní lè sọ náà, kò ní lè sọ náà.
Kò ní lè sọ, èèyàn ló máa sọ̀rọ̀ yẹn sí lẹ́nu. Yes, kò lè sọ, kò possible. Let's be sincere.
Wọ́n lè sọ.
Let's be sincere. Ọlọ́run má jẹ́ àdáràn tẹ bá rí ibi tó ti ń threaten èèyàn.
Wọ́n threaten ẹ̀, wọ́n parọ́ ni.
Sí lọ́yà Kabiru, ṣẹ́ni tó bá ń threaten èèyàn.
Ikú kan ló máa pààyàn sí.
Ṣẹ́ni gbogbo nǹkan tẹ̀, you are doing analysis of what you have not experienced in life. If you have experienced what they call it threatening.
Ẹ ní lè sọ̀rọ̀. Yes.
You won't be able to.
You won't be able to talk. Ẹ máa fira yín sí mọ́, ẹ máa fira yín sí mọ́ trouble.
Mama T, ẹ jẹ́ ká stop nǹkan tá à ń sọ yìí, ẹ jẹ́ ká stop ẹ̀. Wọ́n threaten, wọn threaten, highest bidder ni bàbá ń wá. Ẹ jẹ́ ká stop ẹ̀.
I'm not talking about that. Oh, no. I'm not talking about nǹkan tó wá àbí nǹkan. I'm only saying an experience about tó bá ń threaten èèyàn. I'm not talking about baba.
He's not playing a victim card for you guys now.
Exactly.
Wọ́n ṣe bí ẹ tí ò mọ̀ kankan máa ń sìn.
Ẹ má tẹ̀
Nítorí innocent, wọn ò mọ nǹkan kan. Àwọn kan ló ń tì wọ́n. Ẹni tó sọ fún yín pé ṣíṣì wà lórí òun, òun gbé òun mọ nǹkan tóun ṣe. Àwọn play victim card fún yín.
Bàbá tó lé àwọn tó ka gbogbo òwe.
Àwọn ẹ̀kọ́ ló ń tì wọ́n.
You don't understand what you guys are not getting my own point o. Ẹ fi bàbá lẹ̀ pẹ̀lú ẹni ìwà yòówù kó máa wò. What I'm saying is that tó bá ń threaten èèyàn, Èèyàn, I'm not talking about Aloba. Tó máa ń threaten èèyàn, even kò wà lọ́dọ̀ commissioner of police tó lè help ẹ gan, ẹ̀rù sì máa máa bà ẹ́. You will not be able to bold and say they are threatening me. Ó máa máa ṣe húhùn ni, ó máa máa ṣe húhùn ni.
Some of you feel so entitled that Baba Mohbad owed you explanation. Now, let me tell you guys, it's possible for Baba Mohbad to have an account, and it's possible for somebody to have Baba Mohbad login information, moving money around. It's possible. He has the account because I hear chairman where chairman was arguing, oh, nobody can operate. No, it's happening. I have a situation of a man right now in Nigeria. His boys, money will come into his account. Immediately the money hits, the man will say, "Oh, I saw a lot of 2 million." The next thing, the boys will move their own part of the money. He just find out some 2 days ago in the bank that they have been moving money without Baba him going to the bank. So possible somebody, you all need to calm down because all of us, we are all lawyers and prosecutors. Time will come that you people will prosecute Baba Mohbad. But we need to make this man comfortable. Let's know the people that is destroying justice for Mohbad. And we also need to go after those people. What is the reason why they are destroying this justice for Mohbad? You people should calm down. Calm down. Entitlement for us is the problem in this case. If you all continue like this,
Nobody is destroying justice.
You are not going to get it.
Owó tí bàbá nífẹ̀ẹ́ sí ló ń destroy justice.
Làgàtà ló sọ̀rọ̀.
If it's Us to make official reports of these people that is threatening him, then we can continue because this man is being threatening.
Suzy kinní kan. Science student.
That is the way he's looking. And who are this set of people that is threatening this man? He's ready. Baba Mohbad, from the look of things, that man is ready to talk. But when we continue like this, it's not going to happen. And the justice you are looking for, some of you already put a stamp on it. Oh, we're never going to get justice. Justice is done and dusted. We will get the justice. If all of you will stand And stop blaming him, we all know where he has done wrong, but there's somebody behind all these things.
Máa wá kiri.
Who is the architect of this whole problem? We are going to get there. So what you need to do, forget what Baba has done to every one of you. And let's see where we are going to go. We need to make this man comfortable.
Comfortable báwo? Ẹ̀yin ẹ make it comfortable ṣe bẹ́ẹ̀ lówó.
Let him talk to us. For me, Susie, Baba Mohbad, I need you to be comfortable with me. I'm not going to do anything behind the scene with you. But be comfortable with me if you are not.
Wow, olówó.
Ẹ kó mú lọ sílé ẹ̀. Ó mú lọ sílé ẹ̀.
OreOgo, one thing tí gbogbo wọn ti realize ni pé everybody see Baba yìí as a
Lagata.
because now eléyìí sọ pé kó wà comfortable, ta ló ní lára tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ta ló ní lára?
Ẹ má dá wọn lóhùn.
Everybody just was looking for me. Ọmọ kan táwọn èèyàn wá lórí owó bọ̀bọ̀ Mohbad, I just don't know. Ẹ fẹ́ yín lọ́kọ̀ rẹ̀ tí àwọn kan fẹ́.
Gbogbo wọn fẹ́ orúkọ ni. Gbogbo wọn fẹ́ orúkọ.
Hey, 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 ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ gbọ́. Ẹ gbọ́ information tẹ́ ẹ sanwó fún. Information tẹ́ ẹ sanwó fún, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
It could be one thing.
Ẹ gbọ́ information tẹ́ ẹ sanwó fún, wọ́n tuntun lọ renew ẹ wá.
Need somebody without passport, you can't open account, right, in Nigeria.
Kí ló renew?
Are they going to use his passport to go and open account for something? Can you guys slow down? Slow down a little bit. It's enough.
Information tó ń lọ nílẹ̀ allegedly now. Baba Mohbad now, ó Mr. Muyiwa láti lè remove Mr. Muyiwa. Mr. Muyiwa is a problem for Baba Mohbad now. Baba Mohbad ti ṣàlàyé fún èèyàn kan. Later, I will let everybody know. Now, Mr. Muyiwa and Gurexy, Baba Mohbad don't want two of them. Kò fẹ́ àwọn méjèèjì ní
Ti Bísọ́lá, ẹ jẹ́ ká gbọ́ ilé iná, ẹ jẹ́ ká gbọ́ Eléyìí náà, ẹ máa fún wa ní
Ẹ máa fún wa ní information yẹn. Wow. Ẹyin tí YouTube, let me come back on YouTube. Let me come back on YouTube. Thank you so much.
Please, I'm just coming in. Can I just engage Susie for a while, please?
Let me just see.